بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. عونك يا معين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ Ọlọ́run kó bá anábùwà Muhammad, ládàá sàlátù kó bá àwọn sọ̀hábà nábì, àwọn Muhajirun, àwọn ansor, gbogbo àwọn atabi'un, àwọn atabi'un tabi'in, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n tẹ̀lé anábùwà Muhammad tí Islam fi dáa tó fi dùn báyìí. Ọlọ́run bá wa mú ládàá sàlátù bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn. Láti rí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà Alamatul Alami, Alamatu Sudani, Sheikh Adam Abdallah Ilori, babalágége tàná, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà mufti àkọ́kọ́ fún Ìlọrin, bàbá wa àgbà ní Mọ̀sígbà, bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà ní Àgbàjì, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Àlùfáà wa àgbà ní Òkè Agodi, àlùfáà wa àgbà Gbárígidòmọ̀, àlùfáà wa àgbà oníwàásí àgbáyé, gbogbo àwọn tànátàná bẹ́ẹ̀, àlùfáà àgbà Sheikh Ndasalati tí a jẹ́ àlùbáríkà ẹnìkọ̀ọ̀kan wọn tí a dẹ̀ gba iṣẹ́ fún wọn, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ Ọlọ́run sí fún wọn, ọlá nàbùwà Muhammad. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn lónìí, Ọlọ́run má báyé wọn jẹ́, má dáyé wọn rú o. Láti rí àlùfáà wa àgbà lónìí, Samahatu Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori, babalágége tòní, Ọlọ́run jẹ́ kí bàbá wọn wà dáadáa sí i, bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí i, àlékún àlàáfíà ara fún wọn sí i, àlékún jẹ́rí ọ̀tá fún wọn sí i, àlékún mọ̀nsó ìǹbẹ lẹ́yìn rẹ̀ yìí mọ̀ bọ́ ṣe, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún wọn sí i, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ní kíkí babalágége tòní ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà Samahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizin, ọmọ babalágége, bàbá Abu Rayyan, Ọlọ́run jáwọ́ àlùfáà wọn dáadáa sí ọlá nàbùwà Muhammad. Inú wọn àríṣẹ́ mọ̀tọ́lọ́ máa ń ṣe fáwọn ẹni ẹ̀ ní pé bẹ́ẹ̀ bá ti dó ti Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n rìn kí ayé tí wọ́n wà tí ò tọ́lọ́run bá lékè ọlá kí bẹ́ẹ̀ bá dó lójú kan tóun sì dó tọ́lọ́run, Ọlọ́run mọ̀ wá kó gbogbo tí ayé wá kì ní yóò mọ̀ wá kó báwọn náà ní ojú kan. Ẹgbọ́n àwọn àlùfáà wa ti ń wà òkè sí ní gbogbo ìgbà ní gbogbo àsìkò, àìníwà òkè mọ́ Ọlọ́run mọ́kọ̀ díẹ̀ sí yín sà, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. A fi ìkàlẹ̀ àwọn àlùfáà wa kí gbogbo àwa àlùfáà, gbogbo àwọn ọmọ kéwú ní ìkàlẹ̀ lọ́kùnrin àti lóbìnrin. Bàbá bàbá, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà Fadilatu Sheikh Alhaji Abdulaziz, bàbá wa àgbà ayára sẹ́sìn, bàbá àlùbáríkà, bàbá onímọ̀ dáadáa, ẹni Ọlọ́run tààrà, gbogbo ntọ́lọ́run ṣe fún yín nìbàdàn àti ńlẹ̀ yìí mọ̀ fọwọ́ bàjẹ́ kan o. Wọ́n láwọn àlùfáà wa àgbà táyé ṣe, bàbá wa àgbà olójòkú, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Àlùfáà wa Almubarak, Ọlọ́run jẹ́ mọ́ lálùbáríkà sí, ọlá àwọn ẹni àlùbáríkà tá a jòkó tì. Akramakumullah, bí gbogbo jàmáà ti ń wò yín ni ń dùn mọ́ wa àti gbọ́hùn sálámà yín, sálámà yín ni ìtutù ojú àti ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú ní máa ń mú wá sí ọkàn àwa tí à ń jẹ́ olólùfẹ́, tí ó sì mọ kó wàhálà àti fìtínà àti ìpayà bá ọ̀tá pé ẹ ọkùnrin yìí tún dé, àtúmọ̀ tí ó wì ọlọ́gbọ́ Ọlọ́run ní tí ó da tí ó sì dùn tí ó máa dùn máa wà tí ó máa bà ọ́ nú jẹ́ lọ́sì máa gbọ́, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullah, afẹ́gbọ́n sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi. A ogbó jama lọ́kùnrin àti lóbìnrin, dákun ẹ pardon wa, àsìkò yìí àti mú lọ́kùnkúndùn púpọ̀, àfẹ́ kí àsìkò máa lọ, àmọ́ àwọn máìkì wa tí à ń lò yìí ni à ń test run ẹ̀ ó lè perfect láti jẹ́ kí ẹ máa gbọ́ àwọn àlùfáà wa clearly dáadáa. Hayakumullah. Ibi tí a kéwúdẹ́sà tí a bá tafsiru dé, ẹ ti sọ̀rọ̀ àwọn àǹbíyá, àwọn ànábì Ọlọ́run àti bí wọ́n ti ṣẹ́gun fún wa. Ànábì wa Nuhu, ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ń parí, ànábì wa Hud, ànábì wa Saleh, ànábì wa Ibrahim, gbogbo tí ó rú wa lójú mẹ́, kódà ń tá a mọ̀ tá a láǹfààní àti jòkó ń kọ́ kíláàsì. Báwa àlùfáà wa ti máa ń sọ pé tó bá farabalẹ̀ fún Jackmel àtayéṣe ìntọ́ lè jókòó kọ́ kíláàsì lọ́dún 8 ọgbọ̀ omi sẹ́mùsẹ́mù bó ti wá àti bó ti jẹ́, ǹjẹ́ wọ́n mọ̀ mọ́ pààrọ̀ ọ̀mọ́ ibi lọ ti mọ̀. Ànábì wa Ibrahim bó ló ti lọ Palestine tẹ́ padà wá Mẹ́kà ẹ lọ bọ̀, báwo ló ti jẹ́? Ó dá mi lójú pọ̀ mọ́ ibi lọ ti kọ́.
Àbẹ́yìí tó dáa fún ọ ni pé bọ́ọ̀ bá ti kẹ́kọ̀ọ́, idha afadaka insanu bífa idati minal ulum falazim shukurahu abada fakul fulanu. Ní táwọn èèyàn fẹ́ wí nù pé atáyé ṣe nǹkan báyìí ọ̀dọ̀ ẹ̀ mo ti gbọ́, nǹkan báyìí ọ̀dọ̀ ẹ̀ mo ti kọ́. Kul fulanu jazakallahu salihatan afadanihi fa'alikili wal asada. Hayakumullah. Gbogbo àwa tá à ń jẹ ọmọ kéwú níkàlẹ̀, àwa náà ṣe lì láfikàn fún yín, lówó tá a fún yín, bẹ́ẹ̀ la lẹ́bùn tá a dájọ́ fún yín lẹ́nu àwọn àgbàlagbà. Á ṣe lì láfikàn, Ọlọ́run kò fi ṣe àlékún àláfíà ara, tinú omi, tinú kásán, tinú ẹ̀jẹ̀, tinú egungun, tinú ọpọlọ, tinú gbogbo eríkèéríkèé ara pátá. Ọlọ́run jọ̀ọ́ mọ ṣàlékún ẹ̀ sí fún yín. Ọlá nàbùwà Muhammad, la hawla wala quwwa. Bisimilahi li ilafi, bisimilahi rahman rahim, li ilafi quraishi ilafihim falyabudu rabba hadha albayt. Ibi tá a fẹ́ wọ̀ ní sísá anábùwà Shuaib aleyhi salatu wa salam, kódà láì tí ìwọ bẹ̀ẹ̀dì kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí ẹ̀ wípé Shuaibu ni ẹnìkan tí wọ́n sọ ló kọ anábùwà Shuaibu ní ìfiwá àlùbáríkà ni. Anábùwà Shuaib, báwo ni wọ́n ti jíṣẹ́ tiwọn náà? Báwo ni Ọlọ́run bá àlékè ọlá ti gbé wọn lékè? Báwo lọ́lọ́run bá àlékè ọlá ti ṣẹ́gun fáwọn náà? Ọ̀rọ̀ wọn ló kù tí a fẹ́ kí ẹ bá wa wọnú ọ̀rọ̀ Nabiyullahi Shuaib. Báwo ni wọ́n ti jíṣẹ́? Báwo ni wọ́n dẹ̀ ṣe rí ìṣẹ́gun? Hayyakumullahu ta'ala.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Orí ọjọ́ tí ó ti lọ, aago 5 la kọ sí.
Hayyakumullah. Akramakumullah sir.
Last time tá a ṣe ní Friday, a miss time yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Àmì léyìí kádàrá ni.
Hayyakumullah.
Ó ti yé wa kí ni máikrófóònù yìí a ẹsẹ̀ gẹ́tì ẹ̀ ni.
Àṣìyàrá ni.
Eléyìí ni.
Hayyakumullah.
Wọ́n ẹsẹ̀ bá wa import ẹ̀ dé lónìí ni.
Wọ́n sẹ̀ bá wa sẹ́ndì ẹ̀ owó mọ́tò.
Tọ́. So wọ́n la test ibi tá a lọ lẹ́ẹ̀kan pé ká test ẹ̀ wò.
Akramakumullah.
Àfi ibi tá a lọ lẹ́ẹ̀kan ó ṣe testing microphone.
Masha Allah.
Àwa fi jòkó.
Halqa.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ó sì tún setting tó yẹ kí setting yẹn dàrú.
Masha Allah.
Òun ni ó jẹ́ kí táìmù ó tún ká torí yẹn jù tán. Ká dákun torí Ọlọ́run ká forí jìn wá.
Afwan.
Naam. Bàbá wa Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Lílá fi wọn bá àti ṣe ọlọ́mọ́sá bàbá wa fi jíṣẹ́ fún wọn.
Àmín.
Bismillahir Rahmanir Rahim li ilafi Quraysh.
إيلاف رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت من جوع وآمنهم من خوف.
الذي أطعمهم
Àmín.
آمين.
Ẹrú Ọlọ́run tí a fẹ́ ṣàdúrà fún.
Hayyakumullah.
Ẹrú náà ó nídìí àdúrà púpọ̀.
Orílẹ̀ èdè.
A ṣe iná àtẹ iná ẹyọ kan péré náà láṣẹ.
Ẹrú Ọlọ́run.
Iye àdàdì wa àtẹni tí ń bá wò wá tó bá bá wa ṣe, Ọlọ́run ó san òun náà lẹ́san rẹ̀.
Àmín.
Ẹrú Ọlọ́run náà, òun náà ni Alhaji wa tí ọjẹ́ ní ire tá a lọ lè bá ṣe àdúà, tá a lè bára ka ààyè rẹ̀ tuntun.
A lè bá wọn ṣàdúrà sílé wọn.
Sílé wọn tuntun.
Akramakumullah.
So Alhaji wa náà, Alhaji wa Abdulrazak Albarka Dizenzi tí ọjẹ́ ní ire, tọ́jú olólùfẹ́ àwọn ẹni ire.
Masha Allah.
Alhaji wa Dizenzi náà, àwa bá a ṣe àdúrà gẹ́gẹ́ bí pípè tí wọ́n pè wá wípé àwọn fẹ́ kẹ́ ẹ fi ẹsẹ̀ àlùbáríkà babalágége dé ààyè tí àwọn ṣẹ̀ṣẹ̀ parí.
Hayyakumullah.
Àti débẹ̀ àìsàdúrà ṣe gbogbo tí a ṣe. Ibi tá a ti dá eléré ire mọ̀, òun ni wípé tó bá ti di pé Jibril ọmọ tí ó bá ti jẹ́ agbádùn nù wọn tó wọn fẹ́ kẹ́kọ̀ọ́ kọ́ra lè kú omi kọ́ bá tiẹ̀ lọ. Ẹ̀kọ́ la ní gbogbo yẹn kọ́kọ́ ẹ̀ jòkó. Naam, àwa ṣe ẹlòmíì ojú máìkì ojú gbogbo ayé báyìí ní ọ̀wà gba máìkì yóò lẹ́yìn ẹ̀yà àfà mi dẹ̀ ṣe nǹkan báyìí fún yín, yóò jẹ́ gbogbo ayé ó rí pé òun lòun ṣe nǹkan báyìí. Ajíwá dísẹ́ǹsì ọwọ́ ajé apárí tán, apárí prógrámù tá a ṣe subhana rabbika tá a parí, ká tó máa wá lọ lọ́wọ́ ni á bàbá òun fẹ́ pé wíwá tẹ́ ẹ wá yìí káwọn fi máàkì rẹ̀, káwọn tún bẹ̀rẹ̀ kí bóyá èyí táwọn ti ṣe tẹ́lẹ̀ lọ́lọ́run fi ń ṣe yìí, káwọn tún bẹ̀rẹ̀ tún sí fáìlì míì tuntun lónìí lọ́dọ̀ Ọlọ́run. Ó ní kí A lọ lè wo fóònù tó bá wù wá. Ẹ lè wo fóònù tó bá wù yín tẹ́ ẹ lè tún máa fi ṣe halkọ̀ tẹ́ ń ṣe yìí táwọn èèyàn ń gbádùn rẹ̀.
Hayyakumullah.
Tóun náà sì máa tẹ̀lé ní gbogbo ìgbà tóun máa bẹ pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ lè wo èyí tó bá tún wù yín kẹ́ ẹ fi kúnra wọn kẹ́ ẹ máa lò pọ̀.
Hayyakumullah.
Nígbà wa di lánàá, ẹgẹ́ bó ti wí, Mufti Jakmal ó wá lọ. Àwa náà wá dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé àyè ṣe òun wọ̀bì ẹ̀dá. Wọ́n bá ní kẹ́lómi ò lè wo nǹkan, yọ́ wá lè gbé nǹkan ńláńlá wá tí ò lè kówó ara ẹ̀ rà, yọ́ wá lè gbé.
Tí ó lè kó wa rẹ̀ rà.
Mo ní Mufti ó ní èyí tó mọ̀ pé yọ́ ṣe déédéé iṣẹ́ wa tí ó sì ní ga jù.
Iṣẹ́ wa.
Wọ́n bá ga jù bẹ́ẹ̀ lọ ẹni yóò ṣe, àmọ́ àwọn ò gbọ́dọ̀ jẹ́ ó ga jù bẹ́ẹ̀ lọ. Tòró ní á lè wò ni ìyẹn ṣe bẹ́ẹ̀. Bó ń lé bá ní ọjẹ́ tán, àlejò máa jẹ́ kù ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà ní láàrin ó ga jù kò ga jù yìí, ó dín ₦1 ní mílíọ̀n.
Àgbọ́yé bàbá, ó dín ₦1.
Ó dín ₦1 ní mílíọ̀n. Àwọn tí ń ta nǹkan wa àgbákò ni wọ́n. Wọ́n á kọ 999,000. Ọgbọ́.
Nine.
199,000. ₦1 bẹ̀ ń kọ́.
Olú lọ.
Níbo ló lọ? Ó di 1,000, ó di ₦1 ní mílíọ̀nù kan. Léyìí tó ń kọ́ wá máa wọ̀ pé á mílíọ̀nù kan ní owó yìí. Immediately tí ọmọ náà ń jíṣẹ́ fún wa pé iye báyìí wọ́n pè é, kò tó ṣẹ́jú 5 tó fi sẹ́ndì owó náà. Alájì wa dísẹ́ǹsì. Ọlọ́run, àfọlá Sheikh Adam bẹ̀lọ́n, àfọlá bàbá Mudiru bẹ̀lọ́n, àfọlá gbogbo àwọn ẹni rẹ̀ bẹ̀lọ́n.
Allah.
Ọba yẹ pé léyìí tẹ òun náà làwọn ń lò yìí. Iná la tẹ́sítì lẹ́ẹ̀kan. Làwọn náà wá ní ká tó ra máìkì tuntun míì sí, káwọn èèyàn lè tún gbádùn ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ pé torí Ọlọ́run àti torí ànábì lẹ fi ṣe. Àtàǹfààní táwọn mùsùlùmí ń jẹ nínú tá à ń ṣe yìí. Ọlọ́run, àfọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́.
Masha Allah.
Ọba tí í ṣẹ̀san fẹ́ dà kó ṣẹ̀san fún yín.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah. Ká ṣe bí iná àtẹ̀yìn kan fún Alhaji wa Abdulrasaq Dizensi, alibarika Dizensi. Kọ́lọ̀ ń bá wa kún yín. Kó tó jọ́lá yóò máa lòkè sí.
Àmín.
Àti gbogbo àwọn tí ń ṣe dáadáa bẹ́ẹ̀.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Bismillahir Rahmanir Rahim.
إلى قريش إلى رحلة الشتاء والصيف.
وليعبدوا رب هذا البيت الذي أطعمهم.
من جوع وآمنهم.
Iná àti iná mo pè é wájá sí iná àti iná wọn sí. Bismillahir Rahman.
Rahim.
Inna a'tainaka al-kawthar.
فصل لربك وانحر.
Inna shani'aka.
هو الأبتر.
Èyí ò jẹ́ kan báwọn. Ẹlẹ́ẹ̀kejì kọ́sìm.
Akramakumullah.
Òun ni pé àìdù miladika ya Mudir Haruna Rashid.
Hafidhahullahu ta'ala wa nasara.
Ọjọ́ bí alfáwa àgbà Haruna Rashid.
Adama Allahu
Alfáwa Abubakar, Mudiru Markaz Haruna Rashid. Hadha al-yawm yawmu Eid miladika. Ayé
Tá mẹ́mbẹ̀ yìí ni ọjọ́ bí àlùfáà wa àgbà.
Haruna Rashid.
Aṣáájú ẹ̀sìn. Àlùfáà wa Imam Haruna Rashid.
Òun lọ́jọ́ bí wọn.
Òun lọ́jọ́ bí wa.
Kọ́lọ́ mọ́sá wọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run jẹ́ ẹ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Àmín.
Má fẹ́ léyìí ṣe àṣìmọ́.
Àmín.
Inú ọmọ babalágége tọ́já sí wípé wàfíyù ni.
Masha Allah.
Ẹni tí pé ìwọ̀ àfà tó sì pé àdéhùn Ọlọ́run tó gbé níjọ́ tó wà nílé kéwú pé kéwú Ádámà tí ń ké yìí, Ádámà ní fi sìn.
Masha Allah.
Ń fi sin Ọlọ́run, ń fi sin ànábì, ń wà fi sin Ádámà.
Allahu akbar.
Ń wá ń lò ó bẹ́ẹ̀ látijọ́ náà, àdéhùn náà wáyé ẹ̀ títí dòní.
Alhamdulillah.
Péèjì kan náà la wà pẹ̀lú Mudiru Haruna Rashid.
Masha Allah.
Péèjì kan náà lájọ wa.
Masha Allah.
Àwa kúrò ní péèjì ọ̀hún láti gba ti wà ń bẹ, Ọlọ́run ò sì ní gbé wa kúrò ń bẹ̀.
Àmín.
Péèjì ọ̀la. So ńgbà Ọlọ́run wá ní kó ní ọ jẹ́ ọjọ́ mìládùn wọn yìí tá a sì ṣe hálkọ̀ yìí, ká má wàá ṣerú èyí kò bá mu bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ babalágége
Masha Allah.
Hayyakumullah.
táwọn náà sì ń jẹ́ ojúlówó ọmọ babalágége. Ọlọ́mọsá jẹ́ ẹ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Torí kásìkò wọn má bàa fi wá lọ kákan fi máàkì bẹ́ẹ̀ de Mudiru Haruna Rashid.
Hayyakumullah.
Bá ń kọ ẹsẹ̀ mẹ́ta yìí kíá.
Bika ya Aba Bakri liami kili alimai. Yahadil wara haqqan bila nukrani.
بك نعرف الألماس بالأحجار يا هارون أنت معلم الأكوان. هيهات هيهات ما بين السماء وأرضها حقا ومثلك شاذ في الأوطان. متمنيا لك طول عمر دائما ما دام تتلى سورة الفرقان. وعلى الإلوري رحمة أبدية من صيته في الأرض كالبدراني.
Bíkà ya Aba Bakiri.
بكر العميق.
Alamekile almai ya Aba Bakiri, ìwọ Abubakari, àlùfáàgbà onímímọ̀, alameki, ẹni ó jìndó jìndó mímọ̀, ẹni tí ò dó lókè ìsàlẹ̀ ló wà.
Al-alma'i.
Ẹni tó pélérí jẹgbẹ́ rẹ̀ lọ, ẹni ó mú láhán, ó mú ní làákàyè, ó mú ní fàṣọ́hà, ó mú ní mímọ̀, ó mú ní káwóyàn, ó mú ní ìṣára.
Yahadil wara.
Bíkà ya hadili wàrà, torí yín, látara yín làwọn tí ń mọ̀nà tí ń mọ̀nà. Ẹ ti fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀nà níbi mímọ̀ ádámà tí ń bẹ lára yín. Àwọn èèyàn ti mọ̀nà látara tìyín náà.
Haqqan bila nukrani.
Èyí tí mo wí yìí, nǹkan tó hàn ni tí ò ṣe é jà níyàn. Bí èèyàn bá jà níyàn, ajẹ́pọ̀ntọ̀ òun ò sí láyé, àbí kọ́ wà láyé kọ́ màrí náà yé.
Bika na'rifu al-almasa bil ahjari ya.
Àwọn òkúta wọ́n jọra wọn lọ. Ìran òkúta náà ní góòdì, ìran òkúta lóbì, àyíbẹ̀kọ́? Ìran òkúta, àwọn ìran òkúta pọ̀. Àwọn òkúta kan bẹ tọ́já sí wípé àwọn tí ń wa kùsà ni wọ́n rí. Òkúta náà làwọn náà. Àwọn kan bẹ nínú àwọn òkúta tọ́já sí wípé wọ́n mọ tẹ̀yàn fẹ́ lè máa wúra àyẹ̀ ń bẹ̀ báyìí. Wọ́n lówó níye lórí jura wọn lọ. Nínú àwọn òkúta tó níye lórí, látara Mudiru Haruna Rasheed lẹ́fìmọ̀ wípé àsókúta níye lórí ju ara wọn lọ. Inú àwọn òkúta tí ò ṣe lẹ́dànù, àwọn òkúta kan bẹ téèyàn máa lẹ̀ dànù, ẹ máa lẹ̀kù, ẹ bá fẹ́ lẹ́kù má já. Àwọn òkúta kan lẹ́ẹ̀ máa mú tẹ́ máa lẹ̀ wọn lóko. Àwọn òkúta yìí wọn ọ̀rá yé wa. Ọgbọ́ àwọn òkúta tí wọ́n fi ń lẹ ajá lóko, àwọn yìí wọn ọ̀rá yé wa. Ìran òkúta kan ní góòdì, wọn ò lè fi góòdì lẹ̀kù má já. Wọ́n á gbé e sọ́rùn tí di ọ̀ṣọ́ ni. Góòdì ní Mudiru Haruna Rasheed. Èso òkúta tí wọ́n lẹ̀, wọ́n fi lẹ̀ òkú mọ́ ajá.
Anta muallimul akwani.
Àfa gbogbo ayé ní.
Hayhata.
Ọjọ́ra wọn ó jìnnà púpọ̀.
Ma bayna samai wa ardiha.
Ilẹ̀ àti sánmà, ẹ wo sáà tí ń bẹ láàrin wọn kéèyàn ó tó débẹ̀. Ẹ kàn ń wo sánmà lókèrè sílẹ̀ ni, kìí ṣe ìrìn tẹ́dá kan lè lóun ó fi agàgùn lọ́bẹ̀, ó jìnnà jura wọn lọ.
Haqqan.
Bó ti rí nù ni.
Wa mithluka shadha fil
Wà mísìlúkà ṣáà fil awtan, kọ́dà ńlọrin tá a wà yìí, irú Haruna Rashidi wọn.
Mutamaniyan laka tula umrin daima.
Eléyìí là fi ń tọrọ túlà umurin daiman, ẹ̀mí gígùn tí ó máa bẹ lọ gbére fún Mudiru Haruna Rasheed.
Ma dama tutla
Suratul lókun gbàtà mú bá ń ka Suratul Furqan, ọlọ́mọsá jẹ́mi Mudiru Haruna Rashidi ogun sí kọ́ jẹ́mi tiwa náà ogun sí wàhálà Mọ̀lánà Sheikh Adam.
Rahmatun abadiyatun.
Ìkẹ́ Ọlọ́run tí ò ní ma níwọ̀n ba, èyí tí ó pọ̀ dáadáa, bá wa sí fún bàbá wa Sheikh Adam.
Man saytuhu fil ardi kal badrani.
Ẹni tó já sí wípé gbogbo òkìkí ẹ̀, ariwo Sheikh Adam, igbe Sheikh Adam, ìkébò sí wọn ìmọ̀ wáyé bí ìgbà tí kí ló pé?
Badrani.
Àtòrùn àti òṣùpá bí wọ́n ti gbaṣẹ́ fúnra wọn, tóòrùn bá yọ, ọgbọ́ ṣé Ádámọ̀ lọ́yọ̀ ọ̀dà kọ̀ wọn lọ́sàn, bóṣùpá bá tún yọ, ẹ̀tún orí tí ó tún kó kọ́ Ádámọ̀ náà ni. Ọlọ́mọsàbà wa kẹ́mù lánàá Sheikh Adam, kọ́ wa wọlé àwọn akọ́jẹ́ Mudiru Haruna Rashidi ogun kẹ́mi tiwa náà ogun, ká kọ fún wọn lẹ́ẹ̀kan náà pé happy birthday to you, many many happy return, long life and Hip hip hip.
Prosperity.
Àwọn ìbúnu kò ìsáburú bí eyín náà. Àwọn náà mọ̀ túmọ̀ tí wọ́n kọ síbi hip hip, wọn lọ́ mọ̀ tó gbà lérò léèbó.
Ẹ Ọlọ́run sájẹ́ mi wọn ogun.
Allahumma Àmín.
Wọ́n jẹ́ mi tiwa náà ogun. Gbogbo àwọn jàmáà táwọn wò wá, akínyín púpọ̀. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yin ọmọ alẹ́ kéwú.
Ayyuha tullab.
Ìwọ ní Darul Ulum náà ni wọ́.
Dawhatil ulama.
Ìwọ Markaz Ta'lim al-Arabi al-Islami Agodi àtẹ̀yìn náà. Markaz Haruna Rashid, àwọn náà ń bẹ́yà yìí.
Masha Allah.
Àwọn afa bàbá, àwọn afa àwọn náà ń bẹ́yà yìí. Gbogbo ẹ̀yin afa náà ń bẹ́yà yìí. Á kéwú lónìí.
Hayyakumullah.
Níbi ọ̀rọ̀ Anabi Shuaibu yìí.
Alayhi salatu wassalam.
A fẹ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Òun ni ó jẹ́ ká lọ, àmọ́ kí n tó kẹ́kọ̀ọ́ ń bẹ̀ torí wípé a yà síbi kọ́ ìdá nàhàwíyà, a wọ̀ bí náhàwù díẹ̀ ń belé yìí. Láàfi kọ́ra wa ní ẹ̀kọ́ tí ọ̀dà táwọn ọmọ kéwú tó máa lọ lè kọ́. Níta báyìí ti kọ́ lónìí, ẹ̀ gbọ́dọ̀ wà bí ẹ̀. Tọ́lẹ̀ padà kan tó bá yá. Àmọ́ ká kọ́ padà síbi Ibrahima. Kíní kan dẹ́yìfò Ibrahim. Ìdákàlù alayhi wa qalu sàlámà. Qala sàlámù qaumun munkarun.
هل أتاك حديث ضيف إبراهيم المكرمون
هل أتاك حديث ضيف إبراهيم المكرمين؟
Ìjẹ́ ó ti wá bá wa bí ọ wá bá ọ àlejò Ibrahim tí wọ́n jẹ́ ní àpọ́nlé?
إذ دخلوا عليه.
Ìgbà tí wọ́n wọlé tọ̀ Ibrahim.
فقالوا
Sàlámà. Wọ́n ní ọ̀là Ọlọ́run kó bá ìwọ Ibrahim náà.
قال
Sàlámù qaumun.
منكرون.
Ẹjẹ́ akọ́ lọ bí náà wù ń bẹ̀ wọn náà, káyọ̀ yín kó Mẹ́ka tó máa lọ bí tọ̀hún. Kọ́sìm, ẹjẹ́ akẹ́kọ̀ọ́ yìí ná.
حياكم الله.
Mọ ọjọ́ tí lọ́njọ́ ní mo fẹ́ yanjú ẹ̀ láàrin náà fún àwọn tá a bá ti rí àwọn mùdùmùdù tá a máa yọ tí wọ́n máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ alẹ́ kéwú. Náà ibi súra wo ni?
سورة الذاريات.
Suratu Dhariyat. Láàrin ni tó bá ti rí ìwọ náà lọ lè wò bó sì rí òun kan yìí náà lọ́wọ́ à ń bí èyí tá a lò tán bí Suratu Hud náà ọkàn yàtọ̀ síra wọn díẹ̀ díẹ̀ ní ayé bẹ́ẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Náà níta fẹ́ ló ń bẹ̀ ni sàlámùn kọlu sàlámàn kọ́lá sàlámùn kọlu sàlámàn kọ́lá sàlámùn. Ọ̀gbọ́.
حياكم الله.
Sẹ́wárí tó bá ti wá bá ní kọlu sàlámàn sàlámàn yóò máa jẹ́ màfúlù mùtìlákù. Ọ̀gbọ́. Àmọ́ jumla fi'liya ni, ìtumọ̀ ẹ̀ ni pé nusallimu salaman alayka. Ọ̀gbọ́, nusallim salaman alayka, à ń sálámà sí ọ. Kọ́ọ̀là tí a gbọ́ ẹ̀kọ́ òun náà ní kọ́ọ̀là salaman, ayé bẹ́ẹ̀ kọ́ bó ti ẹ̀kọ́ òun náà wà nù ńgbà wọn pé kọ́ọ̀lù salaman, ọ ẹ̀kọ́ òun náà ní kọ́ọ̀là salaman, òun wá ní kọ́ọ̀là salamun. Jumla ismiya nu, jumla ismiya iná lòun òun ọ máa jẹ́ mubtada. Kọ́ọ̀là ó ti bá salamun yóò máa jẹ́ mubtada. Mubtada tó wá jẹun èéṣe tóun fi lo tiẹ̀ ní salamun tí ó fi lo tiẹ̀ ní salaman? Ní tí wọ́n fẹ́ kẹ́ yọ ń bẹ̀ nù, tí wọ́n fẹ́ kẹ́ mọ̀ nù ni. Ní tí a fẹ́ yọ ń bẹ̀ ni wípé tẹ́ bá wọnú ayé alukur'an, ó ní wa idha uyyitum bi tahiyyatin fahayyu bi ahsani minha aw rudduha. Tán bá kí yín kíkí téèyàn bá sálámà pé salamu alayka, fahayyu bi ahsani minha, tó o bá fẹ́ dáhùn sálámà padà, ọ wà ní wa alayka salam wa rahmatullah wa barakatuhu. Ìwọ jẹ́ kí tiẹ̀ ó tún kún ju ẹni tó sálámà sí ọ. Salamu alaykum àfà, wà ní wa alaykum salam wa rahmatullah wa barakatuhu, aw rudduha. Tójú bá wá ń kàn ọ́ àti dá gbogbo ẹ̀ padà, wọn náà wà ní wa alayka salam. Alukur'an kọ́ wà bí.
Hayakumullah.
Òun lọ́wọ́ á fà á àwọn àfọ̀n náhàwù wa ní tó fà tọ́lọ́ ń fi lo sàlámù níyà yìí. Òun ni pé rúfùà inú gbogbo kọ́ídà náwù àwọn harakatu tí àwọn kìnìún máa gbà làwùyà, dómà náà ni òun ló wúwo jù, òun ló lọ́lá jù, òun náà làgbà, òun náà ló tóbi jù, òun náà ló sì kọ́ dé. Dómà lọ́kọ́ dé, òun náà sì lọ̀gá, òun náà sì ni ó wúwo jù, òun náà sì làáfà, òun náà sì ni bàbá, òun náà sì ni ìpìlẹ̀.
Ọgbọ́.
Àgbọ́yé.
Àkọ́kọ́ ọ̀rọ̀ láyé, múbútàdá làkọ́kọ́ ọ̀rọ̀.
Naam.
Àkọ́kọ́ ọ̀rọ̀ láyé, múbútàdá ni.
Dáadáa.
Ó di méjì àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni wípé torí pé ẹni tó kí wọn, òun kí wọn pé sàlámàn, ìwà dá lóhùn rẹ̀ kí ó lè bá a já sí pé kíkì tiẹ̀ ó tún wúwo ju ẹni tó kí lọ, lòun fi lò ó ní múbútàdá tiẹ̀, wípé ló fi lò pé kọ́ọ̀lá sàlámùn. Ọ̀gbọ́.
Àyàgùn wa.
Kíkí ni wọn ò lè wà sábìt, ó lè fẹsẹ̀ rinlẹ̀ dáadáa wípé kíkí tẹ́ ẹ kí mi, ẹni tó wọlé òun ni ó kíyàn kíkí tí yóò kíyàn láàbọ̀, ẹni tó wá bá ń lé òun ó kíyàn lódidi. Kó lè bá àjò didi ló fi lo tiẹ̀ ní jumla ìsìmíyà. Ìsìmí sì ju fíìlì lọ. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Torí pé ìsìmí lọ kọ́kọ́ dáyé, àtàrà ìsìmí ni gbogbo fíìlì ti jáde. Ibẹ̀ masdari náà ní ìsìmí, masdaru gbogbo àfààl òun náà ní ìsìmí. Ó ti òun ló fi lo ní mubtada wa.
Masha Allah.
Fún ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ kí ẹkú ń bẹ̀ ni.
Naam.
Ẹ jẹ́ á lọ bí tọ̀hún tá à ń lọ tẹ́lẹ̀.
Ànábì wa Shu'aib.
Anabi wa Shu'aib.
Na'am.
Wa ila Madiyana. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ẹ̀sà oṣù tí náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإلى مدين أخاهم شعيبا.
Wa ila Madiyana. Ọlọ́run ní ẹ jẹ́ á lọ ká gbéra ká lọ ìlú Madiyana. Ahahum Shu'aiba. Ọmọ ìyá wọn tá a rán sí wọn, ẹ̀rí pé ahahum nílùú ọmọ ìlú wọn gan ni. Àwọn náà wọ́n bí, àwọn náà wọ́n bí bàbá rẹ̀, àwọn náà wọ́n ní. Lẹ́yìn ìgbà tí Anabi Ibrahim lọ tán ni Shuaibu dé. Lẹ́yìn ìgbà tí Shuaibu lọ tán ni Musa dé. Anabi Shuaibu yìí, Anabi Musa ọba aláyé. Kìí ṣe Shuaibu ni Musa gba ọ̀pá lọ́wọ́ ẹ̀ ní Madiyana. Shuaibu ti lọ tán. Ẹni tí wọ́n sọ ẹni rẹ̀ rọ́jùlù sọ́ọ́líwù, èèyàn rẹ̀ kan tí wọ́n sọ lórúkọ Shuaibu. Nígbà tí Shuaibu lọ tán, tó fa lùbáríkà orúkọ rẹ̀ sọ ọ́, gẹ́gẹ́ bí àwọn tí ń sọ Ádámà, gẹ́gẹ́ bí àwọn tí ń sọ Habibullahi, gẹ́gẹ́ bí àwọn tí ń sọ Yahaya lórúkọ bàbá wa Yahaya Lágòdì. Inú àwọn tí wọ́n fi àlùbáríkà Shuaibu sọ nínú wọn lànàbí Musa bá ló gbà.
Salatu wassalam.
Òun ni Shuaibu tí ó jẹ́ sọ ibù Musa tó fún Musa lọ́pàá. Kìí sànàbì yìí gan-an kùá bọ́ bá rìn nínú tíra ọba yìí tí mo kàn yìí, bí èyí tí wọ́n bá mú lọ́wọ́ báyàtọ̀ fẹ́lẹ̀ yìí, èmi mú yìí lọ́wọ́.
وإلى مدين أخاهم شعيبا.
Màdìyánà ta wí náà, àwọn ní ashabul aika. Àwọn bá ń gbọ́ nù Alukurani pé wà ashabul aikati. Àwọn àjọ Ṣuaibu ní jẹ́ ashabul aika. Alẹ́ aika igi ní jẹ́ bẹ́ẹ̀. Alẹ́ aika igi. Àwọn igi wo ni aika? Àwọn igi tí tẹ́ ẹ bá ń lọ àwọn igbó kan táwọn igi ọ̀pẹ tí ó lọ tí igi ó sùn ń bẹ̀, àtàwọn ewé ó sùn ń bẹ̀, tí gbogbo ẹ̀ ó fresh lọ. Ẹ máa rí bẹ́ẹ̀ táwọn igi yẹn ó dúró báyìí tó ó dúró, táwọn ewé wa fresh tí gbogbo ó dúdú lọ. Ẹ gbọ́ báwọn tí ewé ọ̀pọ̀ ń bẹ̀, igi ọ̀pọ̀, ewé ó sì pọ̀ ń bẹ̀, tí gbogbo ẹ̀ wá ọba tó ajé tí odò tí gbogbo ó dì í dáadáa, òun ni wọ́n ń pè ní aika. Igi òun ni àwọn àjọ Ṣùáìbù ń bọ, òun làwọn ń pè lọ́lọ́run.
Masha Allah.
Ó ti wá wọn aika yẹn múfúradùnú, jámù rẹ̀ ní aiku, wọ́n jà tá àkú mbẹ́, àbí kẹ́ ẹ pè ní àìkáàtù, ẹ lè pè ní aiku, ẹ lè pè ní àìkáàtù, èyí tó bá wọnú méjì ní òpè. Ó ti yé báwọn. Ìjọ òun ní ìjọ Ṣùáìbù, ọmọ ìyá wọn ní Ṣùáìbù, ìlú wọn gan ni wọ́n ń pè ní Màdìyánà. Ẹ kó di mẹ́ta, Ṣùáìbù lọmọ ìyá wọn tọ́lọ̀ wọn sí wọn.
Ìlú ni wọ́n ń pè Madiana, ntí wọ́n ń bọ́ lù òun ni àyíká. Ok, kí wàá ní iṣẹ́ táwọn ń ṣe tọ́lọ́ fi gbá nábì dìde wá bá wọn? Tọ́lá àwọn ànábì kọ̀ọ̀kan pẹ̀lú fátírà àwọn àtìgbà tí wọ́n ó lògbà, ó níṣẹ́ kọ̀ọ̀kan ní gáràdì tọ́lọ́ fi ń gbé wọn dìde pé ìwọ lè ṣe báyìí. Ìjọ Lúùtù nísìn, àwọn géèlà wọn àyíbẹ̀kọ́. Ìjọ ànábì Ibrahima, àwọn ń bọ oòrùn, wọ́n ń bọ gbogbo ẹ̀. Báwọn ànábì kọ̀ọ̀kan ti rí síra wọn nù ni. Àmọ́ ànábì Lúùtù, pápọ́sì ńtọ́lọ̀ ń fi rán òun ṣẹ́, àwọn àjọ tí wọn àwọn máa ṣòwò, ó ní nǹkan ẹyọ ni wọ́n, bí à ń ta gàrí, à ń ta nǹkan hóróbo ẹyọ, à ń ta gbàdo, à ń ta ọkà, à ń ta jéró, tí wọ́n máa ń wọ̀n pẹ̀lú pẹ́rẹ́gì, pẹ̀lú òṣùwọ̀n. Ní táwọn ń ṣe nu, wọ́n wá fẹ́ràn kí wọ́n máa jẹ pẹ́rẹ́gì ń dì, wọ́n fẹ́ràn kí wọ́n máa ṣàbòsí, wọ́n fẹ́ràn kí wọ́n lọ díbà oúnjẹ ìgbà tí ó fi wọ́n. Bá a ti ń ṣe Nàìjíríà yìí náà, tí wọ́n lọ díbà oúnjẹ kalẹ̀, wọn ò ní tà á títí dìgbà tí ó bá fi yọ̀ọ́ra lásìkò ẹ̀dẹ̀, yóò wá gbé e pamọ́, yóò máa retí ijọ́ tí nǹkan ó le. Gbogbo ẹni tí máa retí ijọ́ tọ́jú ó le tó gbé ọjà pamọ́, yóò lè mọ́ ọmọ tiẹ̀ náà.
Insha Allah.
Ìyá ti lè máa retí ijọ́ tọ́jú ó le wé ṣe ijọ́ tí ó dẹ̀. Ìjọ Ṣùáìbù bíi tiwọn ti rí nù ni.
Wa ila Madiyana akhahum Shu'aiba.
Ọlọ́run ní ẹjẹ́ á lọ Màdíyánà, ọmọ ìyá wọn tá a rán sí wọn ní Ṣùáìbù.
Qala ya qawmi.
Ó ti sùn ni. Ṣùáìbù wá dé, ó wá lọ sáàrin ọjà, ó wá pe gbogbo àwọn ará ọjà tí ń bẹ nínú ọjà náà. Ó ní gbogbo yín ẹ wá, ìyálọ́jà ẹ wá, ẹ̀yin ọmọ ọjà ẹ wá, akọ̀wé ọjà ẹ wá, bàbá ọjà ẹ wá, àfa ọjà ẹ wá, gbogbo yín ẹ kójọ, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ibudullaha.
Ìbúdùnláhà, àkọ́kọ́ ni pé ẹ máa sin lọ́hùn, ẹ máa sin àyíkátùmá, ẹ máa sin igi mọ́, ẹ má sin òòṣà mọ́. Ọlọ́run ni ẹ máa sin, Ọlọ́run tó ní máa lákùn min ilahin gairuhu, ẹ lọ́ba mi lẹ́yìn Ọlọ́run náà.
Wala tanqusul mikyala.
Ẹ ń bọ̀. Ẹ wojọ́ tá a ti bẹ̀rẹ̀ kí sọ̀sọ̀ àwọn àmbíyà, bá a ti ń sọ̀tàn wọn, ẹ rí i pé ohun kan náà ni gbogbo wọn ń fọ̀.
Na'am.
Òun ló fà á tọ́ àwọn Yorùbá, wọ́n pa á lówe ni, kì í sọ̀fọ̀. Ọ̀fọ̀ kọ́, òwe ni. Béèyàn bá pa á, òwe lọ pa, kò ní pọ̀fọ̀. Ọ sọ fún un pé ó pa mí ni.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àmọ́ òwe náà, ọ̀rọ̀ ni wọ́n fi sọ fún gbogbo wa. Ó yẹ ká ti bi ọ̀rọ̀ náà ká fi wo àwọn ànábì Ọlọ́run bí wọ́n ti ń bá a bọ̀. Àwọn Yorùbá wọn ní ohun kan ń tagbé, wọn ní ohun kan ń talùkò, wọn ní odídẹrẹ́ nìkan ní ń ké tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà. Ẹ wo nǹkan àwọn ànábì Ọlọ́run, àwọn lọ̀rọ̀ ń bá ọ̀fọ̀kọ́.
Hayyakumullah.
Àwọn ànábì Ọlọ́run ló bá wí. Ohun kan náà ń tagbé, ohun kan ń talùkò. Àwọn ànábì Ọlọ́run gbogbo wọn bá a ti ń ran wọn tẹ̀lé àwọn tẹ́tẹ́rà, gbólóhùn ẹyọ kan náà ni wọ́n ń sọ, wáhádà nù ni. Àwa ló yẹ ká lo ohun, ká yẹ ká lo nǹkan ni. Tọ́ra wa la jogún àwọn ànábì Ọlọ́run. Àwọn ànábì tá a jogún wọn, ohun kan náà ń tagbé wọn, ohun kan náà ń talùkò wọn.
Masha Allah. Akramakumullah.
Ọfọ̀ dábì èyí.
Òwe ni.
Òwe nù ni. Wọn á lọ dídẹrẹ́ nìkan ní kétiẹ̀ lọ́tọ̀, ọ̀tọ̀ lòun kétiẹ̀, òun lọ lọ́tọ̀ tiẹ̀. Ohun kan táwọn ànábì Ọlọ́run lò ní ó yẹ kí gbogbo àwa àfáà tá ń bẹ láyé ó lò. Àmọ́ òun wọ ọ̀sọ̀ kan, bá àfáà kan bá sọ̀rọ̀ kan nísìn, gbogbo àfáà tó kù wọ́n wá kóbò, wọ́n máa pé ń tó wíwùn nù tíra ló ti kà ó. Yóò wá dàbí ìgbà tójú wọn fọ́jú àti wọn ò rí tíra òun.
Hayyakumullah.
Táwọn náà sì rí tíra òun.
Akramakumullah.
Látara pé wọ́n ń bínú ẹni yẹn, wọ́n wá ń tara ẹ̀ bínú ṣe Ọlọ́run gan fún rẹ̀.
Hayyakumullah.
Bá a ti ń sọ̀tà àwọn ànábì Ọlọ́run bá ń tì láwa yìí nísìn, ẹlòmíràn wà lórí social media yìí torí pé ń bínú èmi kò gba tèmi kò sì fẹ́ mi, yóò wá lè kọlu Ọlọ́run. A ní kí ni ń wí nísìn? Alukurani ní sì ń wí lọ́wọ́. Sẹ́ẹ̀rì kó ń tọ̀ ń ṣàgbákò, ìran ẹ̀ ṣàgbákò, ìyàwó ẹ̀ ṣàgbákò, ọmọ ẹ̀ ṣàgbákò, òfó ṣe ó sì rẹ̀.
Masha Allah.
Kọ́dà kọjá àfà.
Masha Allah.
Ẹ̀ ń tú alukurani lọ́wọ́ kó wọn wá wọlé lórí méjì àkọ́wá ní kí ni ń wí, wóróworó wo ni ń wí? Alukurani ló pé ń wóróworó. Wọn ò tó jẹ́ nǹkan mọ́ nínú fámìlì yín láyé. Wọ́n bá yẹ pé àfà ni ọ, ìjà àfà tán lé yín nu, wọn ẹnu kan ò tún dìde àfà ń bẹ̀ mọ́.
Allahu Akbar.
Torí pé èmi lọ fẹ́ kọlù. Ọ̀hán lè kọlù alukurani tí ń wí lọ́wọ́. Kọ́dà bí ọ̀mù tí bá ń ké kurani lọ́wọ́, ẹ gbọ́dọ̀ ní gbẹ́nu sọ́hùn wọ ọ̀mù tí bọ́ bá wí bẹ́ẹ̀, Ọlọ́run ó gbé ọ lẹ́nu sọ́hùn. Ọ ẹsẹ̀ mu tí tán tí wọ́n ń ta gẹ́gẹ́ ni wọ́n ń pè Yasin alukurani, ọwọ́ àgbà lẹ́nu pé dákẹ́, Yasin wo ló ń wí káì. Ọlọ́run ló fi Yasin lé lẹ́nu. Ìbọ́lọ̀ mọ̀ pé ó mu tí kó tó pé ó wí Yasin. Sẹ́nìkan lè dá ohun kan fọ̀ láì jẹ́ pọ́lọ̀ ló ní ọ̀fọ̀ jáde. Gbogbo ẹ̀ ló yẹ kí mùsùlùmí ọlọ lérò, àmọ́ àwọn mùsùlùmí eré wọ ò pé.
Masha Allah.
Ẹ gbọ́, alukurani tí ń wí wọn bọ̀wọ̀ fún, kódà bẹ́ni tí ń wí jáde ní ọba sẹ́ni ọ̀wọ̀, ọ̀rọ̀ tí ń sọ ní ọ̀rọ̀ wọ̀ ni.
Qala ya qawmi.
Ohun tí Ṣuaibu náà fọnù pẹ́yìn ìjọ mi.
I'budullaha.
Ẹ máa sin lọ́hùn.
Ma lakum min ilahin.
Ẹ lánàá ẹ lọ́ba mi má lẹ́yìn Ọlọ́run yìí.
Wala tanqusul
Wala tanqudul mikyala. Scale. Ẹ gbọ́dọ̀ dí scale yín kù mà. Scale tẹ́ ẹ fi wọn nǹkan, ẹ ń di ikú, ń bí Ọlọ́run nú lókè, ẹ ń jàǹbá àwọn èèyàn.
Wal mizan.
Ẹ reduce scale, ẹ reduce ayébẹ̀kọ́. Ẹ jó ṣe, ẹ jó gbéra bó ti yẹ ó gbéra. Wal mizan. Òṣùwọ̀n tẹ́ ẹ fi wọn nǹkan, pẹ́rẹ́ǹgì òṣùwọ̀n. Ẹ ń jò nídìí ẹ̀rẹ́ lérí. A èyí tẹ́ ń ṣe yìí ń bí Ọlọ́run mú, ẹ wo nǹkan, ẹ wo Ọlọ́run, kó jẹ́ pé eré scale lásán àti òṣùwọ̀n pẹ́rẹ́ǹgì tí wọ́n fi wọn nǹkan, torí ẹ̀ ló fi wá gbóde ànábì Ọlọ́run dìde.
Alayhimu salatu wassalam. Hayyakumullah.
Ètò mo fẹ́ lo mẹ́nu ni.
Àgbọ́yé.
Ó já pé torí scale lásán tí wọ́n ń jí pẹ́rẹ́ǹgì tí wọ́n ń jí ń dì lọ́wọ́ torí ẹ̀ gbé odidi ànábì Ọlọ́run dé pé lọ́ọ́ lè bá wọn. Oní bí wọ́n ti ń jẹ pẹ́rẹ́gì ń dì tí wọ́n ń dí òṣùwọ̀n kù yìí tí wọ́n ò jí ó pé ẹ̀yìn rà pínpín ibi tẹ́ ẹ ti rà wá. Bẹ́ẹ̀ ti ń ti ìlú bọ ráìsì. Ẹ̀yin tẹ́ ń lé gbé ráìsì wá ń kú tọ́nu. Bẹ́ẹ̀ bá gbé dé ráìsì kọ̀ọ̀kan ẹ máa ti kinní wọn bọ̀. Wọ́n máa jòdà sínú ke, ẹ tì í bọ̀ yìí, ẹ tì í bọ̀ yìí, ẹ tì í bọ̀ yìí. Ráìsì bí 100 yọ padà wá di 110.
Masha Allah.
Ọgbọ́n.
Látà ti jìn tán.
Ngbẹ ti jìn jìn tán, ẹ wàá da àwọn yìí sínú àpò mi, tẹ bá dà bẹ́ẹ̀, ẹ wàá tún un rán, ẹ wàá ṣe dáadáa, ẹ wàá tà ní dọ́bù owó. Ẹ ó lè gba owó náà kọ́ ọ máa fi ṣe nǹkan rẹ̀, àmọ́ tó bá dògúdà kan atẹ́gùn ó gbé lọ.
Masha Allah.
Ẹ lè dúró lérí òótọ́, ẹ lè dúró lérí òdodo, bọ́ ọ bá ti rà á lọ́hùn wá, bẹ́ẹ̀ náà lọ́ọ́ tà á, ọ gbọ́dọ̀ yọ ńbẹ̀. Ẹnu eléyìí nìkan lọ́lọ́run torí ẹ̀ gbé ìjọ àwọn padà ó forí ẹ̀ gbá nàbí Ṣuaibu jáde fúnjọ rẹ̀, torí pé wọn ò gbà, torí òṣùwọ̀n lásán lọ́lọ́run fi pa wọ́n rẹ́.
Masha Allah.
Ẹ wá wo iye òṣùwọ̀n táwa ti bàjẹ́ ńlẹ̀ yìí.
Allahu Akbar.
Ẹ wo iye skéèlì tá a ti bàjẹ́ lù yìí. Wọ́n gbé nǹkan mi lé skéèlì, wọ́n lò ti wọ́n, ó ti wọ́n sùn, wọ́n gbowó ẹ̀, àti kò wọ́n nǹkan kan. Tó bá wá gbé délé, wọ́n bá pé ẹ fún ẹ níbẹ̀ nù rẹ̀. Ẹlòmíín gan ta fùfú tí wọ́n ń ta ní fóònù.
Rìbá.
Ẹlòmíín ọ̀ra ẹ̀bà, wọ́n pàkéjì ẹ̀bà sínú kíní fóònù, yọ wàá rà á. Wọ́n bá rà á tán, wọ́n bá délé, yọ bá pé kò sí nǹkan kan bí tó ń rà. Gbogbo orú nǹkan yìí nìjọ Ṣuaibu ń ṣe. Ọlọ́run ní lọ́lẹ̀ sọ fún wọn pé nǹkan sí ọ̀dà.
Wala tanqusul mikyala wal mizana.
Naam.
Inni arakum bi khairin.
Inni arakum bi khayri. Ṣuaibu ni mo rí yín pé Ọlọ́run ṣoore fún yín tó pọ̀. Ẹ má fọwọ́ ara yín ba oore tọ́lọ́run sí fún yín jẹ́.
Arakum bi khairin wa inni akhafu alaykum adhaba yawmin muhit.
Inni akhafu alaykum. Ẹ̀rù ń bà mí lẹ́yìn lórí adhaba yawmin muhit. Ọjọ́ tí ìyà máa rọ kiri ká ni, tí ìyà ó máa jó, tí ó máa kùrì lára àyàn báyìí. Ọjọ́ náà ń bọ̀ wá tí ń bẹ̀rù ẹ̀kọ́ máa bà yín. Ẹ tètè jáwọ́ o, mo ké fún yín o.
Wàyà qawm.
Wàyà qawm, ẹ̀yin ìjọ mi.
Awful mikyala.
Awful mikyala. Ẹ jẹ́ kí pẹ́rẹ́ǹgì yín ọ, ẹ jẹ́ kí skéèlì yín ọ máa pé.
Wal mizana bil
Ẹ sì jẹ́ kí òṣùwọ̀n yín ọ máa pé pẹ̀lú déédéé.
Wala tabkhasu
Nasa àṣìyà ahọ́n. La tabkhasu nasa àṣìyà ahọ́n. Ẹ má gba nǹkan àwọn èèyàn nígbàkúgbà mọ́. Ẹ má dín nǹkan àwọn èèyàn kù mọ́. Ẹ má já owó àwọn èèyàn gbà mọ́. Ẹ má lu jìbìtì mọ́. Ẹ má gba dúkìá oní dúkìá. Ẹ má gbà mọ́ra, ẹ má gbà, ẹ má fàfọ̀ṣẹ gbowó lọ́wọ́ yẹn mọ́. Gbogbo orú nǹkan kí nǹkan tí ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀ ní òun ní ń ṣẹlẹ̀. Òun lọ́lọ́ ní kí ṣùgbọ́n ìwọ lọ lè fèsì, ọlọ́ lè bàjá, ó lè bá àwọn 419 jà, lè bá àwọn jìbìtì jà, àwọn pẹ̀tùpẹ̀tù tí lu àfọ̀ṣẹ. Ọ̀gbọ́, àwọn tí fi commanding tone gba owó lọ́wọ́ yẹn.
Àwọn tí ta ọjà fẹ́ẹ̀kì fún yàn. Gbogbo irú àwọn nǹkan báwọn ní bẹ́ẹ̀ Màdíyánà jọ náà. Ànábì Ṣuaibu ní ẹ má lu jìbìtì má, ẹ má gba nǹkan àwọn èèyàn mára yín má.
Wàlá ta'thaw
Fil ardi mufsidin, la ta'shaw fil ardi mufsidin. Ẹ má máa rìnrìn ìbàjẹ́ lérílẹ̀. Ẹ má balẹ̀ jẹ́, ẹ má rìnrìn ìbàjẹ́ lérílẹ̀, ẹ má dalẹ̀ rú, ẹ má jẹ́lẹ̀ ọ́ dàrú lójú yín, ẹ túnlẹ̀ sí dáadáa. Mo ké fún yín.
Baqiyatullahi.
Ọjà ní tí ń sọ yìí fún wọn.
Khairun lakum.
Gbogbo wọn pé tí báyìí táwọn èèyàn pé Ṣuaibu tó dé wọn kálukú ẹja lọ gbọ́ ẹja gbọ́n tí ó wí. Baqiyatullahi, Baqiyatullahi, àṣẹ́kù oore tí halali máa ṣẹ́kù ọgbọ́. Baqiyatullah halali nù ni.
Hayyakumullah.
Ó Àfáà àgbà, Baqiyatullah nítorí ń pè ní Baqiyatullah, tó bá ti gbọ́ bẹ́ẹ̀ halali ní jẹ́ bẹ́ẹ̀, toró òun nìkan ní ṣẹ́kù, haramu padà máa tán.
Akramakumullah.
Gbogbo nǹkan, gbogbo àwọn ẹni halali lọ́sẹ̀kà àwọn ọmọ wọn lónìí, àwọn ẹni haramu ni wọ́n kú táwọn ọmọ wọn parí pẹ̀lú wọn.
La ilaha illallah.
Baqiyatullah.
Ọ̀gbọ́n, àwọn ẹni halali ni wọ́n kú táwọn ọmọ wọn ṣẹ́kù. Àwọn ẹni haram báwọn bá kú tán, gbogbo nǹkan wọn kú pẹ̀lú wọn ni. Baqiyatullah, ìṣẹ́kù tí halali máa ṣẹ́kù téèyàn bá lọ tán.
Khairun lakum.
Èyí wọn náà jẹ́ oore fún yín, kẹ́ gbìyànjú kẹ́ ẹ máa jẹ halali, ẹ má jẹ haramu mọ́, kẹ́ ẹ lè bá ṣẹ́kù, kẹ́ ẹ má parẹ́.
In kuntum mu'minin.
Wọ́n bá yẹ pé lóòótọ́ lẹ bá jẹ́ olùgbàgbọ́.
Wa ma ana alaykum bihafiz.
Kìí jẹ́ pé ń sọ yín lọ́wọ́, sọ yín lẹ́sẹ̀ o. Ntọ́lọ̀ wọn rán mi sí yín, ìyẹn máa supervise yín o, ìyẹn sì máa tọpinpin yín, àmọ́ ntọ́lọ̀ wọn rán mi sí yín pé ń jẹ́ fún yín ní ń jẹun.
Qalu ya Shu'aibu.
Ẹni tó jẹ́ olórí ọjà, ó wá dìde, wá ń gbẹnu àwọn ará ọjà sọ̀rọ̀ ń gbọ́.
Ya Shu'aibu.
Ọsọ Ṣuaibu sọ̀rọ̀ tán, ó dákẹ́. Ó ní ntọ́lọ̀ ní wá jẹ́ fún yín náà nù. Òun wá jáde sáàrin, ìwọ̀n ń pe yá Ṣuaibu.
Ya Shu'aibu.
Ìwọ Ṣuaibu.
Asalatuka.
Ẹ̀wọ̀n nǹkan ibi tí wọ́n gbọ̀ dé, tí wọ́n bàjẹ́ dé, wọ́n máa ń la akọ máa wà nábì lérí ni. Ya Sọ́líù, ya Hudu, ya Nuhu, ya Ibrahimu, ya Ṣuaibu. Nígbà dédé ànábì tán pé ya Muhammad lọ́lọ́run, ibi tọ́lọ̀ nífẹ̀ẹ́ ànábì dé, nígbà táwọn sàábì náà fẹ́ máa lu àtà pé ya Muhammad, lọ́lọ́run ẹgbẹ́rún sọ̀hún. La taj'alu du'aha Rasul ká du'a'i ba'dikum li ba'd. Innal ladhina yunadunaka min wara'i aktharuhum la ya'qilun. Àwọn tí máa ń pe Muhammad o, Muhammad, ọlọ́ni ẹ gbọ́dọ̀ wíwẹ̀ mọ́, ẹ fi respect kún, ẹ máa pè ní Rasulullah, ẹ máa pè ní prophet, ẹ má làákọ́ máa nábì lẹ́ni má, ẹ máa fi respect kún. Gbogbo ànábì Ọlọ́run ni wọ́n làákọ́ mọ́ lérí wọn, wọn ò lè pè é pé ya Rasul, òjíṣẹ́ Ọlọ́run, wọn ò wí bẹ́ẹ̀. Wọ́n ní ya Shuaib, ọkàn lọ torí pé wọ́n ju orúkọ àwọn àti bàbá wọn jọ lògbà. Wọ́n ní wọ́n Shuaibu, asọ̀làtúkà, asọ̀làwàtúkà, asọ̀làtúkà, asọ̀làwàtúkà, méjèèjì náà ni ó lò.
Hayyakumullah.
Kò séyìí tí ọlọ́mẹ.
Asalatuka.
Irun tó ń kí.
Ta'amuruka an natruka ya'budu aba'una.
A máa arípọ̀ ọmọ kírun. A máa arípọ̀ ọmọ kírun fọlọ́run. Tí irun tó ń kí fọlọ́run, òun ní irun yẹn gan ní ń pa ọ́ láṣẹ pé káwo ó fi àyíká igi táwọn bàbá bàbá wa tí wọ́n ń sìn kún tó bí bàbá rẹ̀. Ẹ wo bí ṣe ń là mọ́sùn ẹ̀yìnbó kó tó bí bàbá tó bí wọ́, ní táwọn bàbá ńlá bàbá wa ti ń sìn, tí bàbá bàbá rẹ̀ ti ń sìn. Tí irun tó wá gbé dé lójijì, òun ní ń pa ọ́ láṣẹ pé káwo ó fi òòṣà bàbá bàbá àwọn lẹ̀, àbí káwọn má débẹ̀ mọ́. Sóhun náà ni.
Aw an naf'ala fi amwalina ma nasha.
Ẹlẹ́ẹ̀kejì, ṣé irun tó ń kírun òun ní ń sọ fún ọ pé ká má so wa bó ti wù wá mọ́, àwa la lówó tá a fi ra ọjà, àwa la dẹ̀ mọ́ bá a ti ń ṣe tá a fi rí dọ́bù owó. Ṣé irun tó ń kí náà ni wọ́n sọ fún ọ pé káwọn má jẹ pẹ́rẹ́gì ń dì mọ́, àbí ká rajà bẹ́ẹ̀, ká sì tà bẹ́ẹ̀, ká má jèrè dáadáa, ká má jèrè kínkínní? Ṣé irun náà ní ń sọ bẹ́ẹ̀ fún ọ, Ṣuaibu?
Innaka la'anta al-alimu rashid.
Ó dún wájú ẹ̀ báyìí ni. Innaka wọ́n Ṣuaib la anta al-halimu rashid. Ẹ máa túmẹ̀, ẹ máa yọ àyíkọ̀ àárín kọ̀ọ̀kan fún yín tẹ́ ẹ máa tú.
Innaka, ìwọ Anabi Shuaib.
Innaka, ìwọ Ṣuaib náà.
A ti mọ̀ ọ́ ní onífaradà tẹ́lẹ̀. Ar-Rashid, a sì mọ̀ ọ́ ní ọ̀jọ̀gbọ́n látúmọ̀.
Ọ̀jọ̀gbọ́n láti Ẹ bá ti máa tó Ar-Rashid, ẹnu ńlá káyà bí.
ẹni onílàákàyè. Ẹ̀yà kùmùlà.
Bẹ́ẹ̀ kọ́, Arabi tí kíw tí alukurani tí máa dàrú mọ́ ìyàn lọ́wọ́ nù ni.
Hayyakumullah.
Ọlọ́lẹ̀ wo àyà tọ́lọ́run sọ pé suk máa tọ́ ìyàwó innaka antal azizul hakim. Lọ́lẹ̀ wo àyà wa. Suratu Dukhan àbí? Àyà bá ń tù. Suk ọ̀yà máa tọ́ ìyàwó lónìí.
Innaka anta
Al-Qur'an ní khudh
Zuk àbí?
Ẹ̀dùk máa tọ́ ìyàwó innaka antal azizul karim, nítorí pé ó ti kọ́kọ́ lo ìsẹ̀mí abiyì àti ìsẹ̀mí alápọ̀nlé láyé tẹ́lẹ̀, àmọ́ bí ó wà yìí kò síbú ẹ̀ mọ́, máa tọ́ ìyàwó lókù.
Ẹ̀hẹ́n. Rárá. Òun náà ló fi tú èyí tọ̀hún náà. Awẹ́wà ọ̀rọ̀ nù ni.
Hayyakumullah.
Ọ̀gbọ́ kí ni mo pè é?
Àwẹ́wà.
Awẹ́wà ọ̀rọ̀ nù ni. Nígbà tí Ọlọ́run sọ fún yàn pé suk ọ̀yà máa tọ́ ìyàwó báyìí, wọ́n ní innaka antal azizul hakim. Ìtumọ̀ ẹ̀ ni pé ṣebí ń gbà tó ń bẹ láyé, ṣebí à ń sọ pé wọ́n lẹ́ni abí ìwọ lọ́jọ̀gbọ́n tó ọgbọ́n, ṣebí ń tó ń wínú ni, ọ̀yà tọ́yàwó báyìí. Tẹ́yà bá fẹ́ tú lẹ́ni tí ó sì tú, yọ wá ní máa tọ́yàwó torí pé ìwọ Ọlọ́run ni àṣìṣù, ìwọ Ọlọ́run sì ni ẹ̀ kọ́ Ọlọ́run náà máa ń lo àṣìṣù àti àkímù fún. Ọlọ́run wá lò ó fún èèyàn pé ṣé bó ń pèrè ẹ ní àṣìṣù, ó sì ń pèrè ẹ ní àkímù láyé, ó ń pèrè ẹ ní kẹrìmù láyé, ọ̀yà máa tọ́ ebó Ọlọ́run jù mí lọ, àṣìṣù lèmi Ọlọ́run, ìwọ náà ní àṣìṣù ni ìwọ náà láyé, kẹrìmù lèmi Ọlọ́run, ìwọ náà ń pèrè ẹ ní kẹrìmù láyé, ọ̀yà tọ́ ìyàwó káwọn ẹni tí ó di kẹrìmù àti àṣìṣù lónìí.
Masha Allah.
Ìtumọ̀ kan. Eléyìí àwọn àjọ Ṣùáìbù ń sọ fún wípé ilé ìgbà tí wọ́n challenge ẹ̀ tán pé ká fowó wálẹ̀, àyíbẹ̀ ká má ṣe bísínẹ́sì mọ́, ká sì fò sálẹ̀, innaka antal halimu arrashid. Wọn ni innaka, ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o, antal halim, bàbá ń sùúrù, arrashid, bàbá tó pé lérí tọgbọ́n, ẹ ǹlẹ́ bàbá ọlọ́gbọ́n, bàbá ń sùúrù. Wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ ni wọ́n fi qualification tó yẹ kí wọ́n fi qualify ẹni rí lọ́dọ̀ wọn sì ní kìí ṣẹni rí, Ṣùáìbù ṣẹni rí lọ́dọ̀ wọn, àmọ́ qualification ẹni rí tó yẹ kó fi qualify ẹni rí, wọ́n á fi ń ṣe yẹ̀yẹ́ wípé ẹ ǹlẹ́ o bàbá ń sùúrù, ẹ ǹlẹ́ o bàbá ọlọ́gbọ́n. Àmọ́ àwọn àáfàá ń tafsiri ní Ọlọ́run lọ́mọ má tì í sí wọn lẹ́nu wọ́n yẹ pé ẹ̀yin náà lẹ́fẹ̀ẹ́nu ara yín ròyìn irú bá a ti dáa, torí Halimu náà ní Ṣùáìbù lóòótọ́, ọ̀gbọ́n Rọ̀ṣídù náà ní Ṣùáìbù lóòótọ́, ibẹ̀ lẹ́ẹ̀fẹ́ bu ni ẹ̀yin náà lẹ́wàá fẹnu yíyìn.
Masha Allah.
Báà ni wọ́n ti rí nù.
Innaka la antal alimur rashid.
Qala ya qaumi, Ṣùáìbù wá ń pé ẹ̀yin ìjọ mi.
Ara'aytum.
Ara'aytum, ẹ̀rí ni àbẹ́rí ni.
In kuntu ala bayyinatin.
In kuntu ala bayyinatin min rabbi, tí n bá ń bẹ lórí ọ̀nà àmà, tí mo ń bẹ lórí point, tó bá yẹ kó rí point mo bá wà látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run fún mi ní, ó fún mi ní hújà, ó fún mi láwùjáde, ní tí ń jẹ́ fún yín, ní tọ́lọ́run fi rán mi ni, kì í ṣe tí mo rò fúnra mi.
Warazaqani minhu rizqan hasana.
Ó sì fún mi láàsìkí níwọ̀n bá tèmi náà fi ń lífù ara mi, ìyẹn nídìí owó kan lọ́wọ́ yín.
Wa ma uridu an ukhalifakum.
Sọ ma pé nísìn, ọmọ pé nísìn gbogbo àwọn anábì Ọlọ́run tá a sọ láti gbà tá a ti ń bá bọ̀ wá, èwo ló béèrè owó lọ́wọ́ àwọn tí wọ́n jíṣẹ́ fún? Àwa nísìn à ń béèrè owó lọ́wọ́ ẹni ọba ní ajíṣẹ́ fún, àfi ká béèrè owó lọ́wọ́ ẹ̀. Ọgbọ́ ẹ̀hẹ́, bí ó sì bá a sì béèrè owó ọ̀hún tí ò fún wa lówó ọ̀hún náà, kí àwa náà jẹ. Àmọ́ tàwa kúlù ìgbé ìtì gbogbo nǹkan sọ́dọ̀ Ọlọ́run, ìfitì sọ́dọ̀ Ọlọ́run fáwọn òjíṣẹ́ tí wọ́n fẹ̀mí wọn kalẹ̀, Ọlọ́run sì kún àwọn náà lọ́wọ́. Àwọn ògbé gbogbo ẹ̀ fọlọ́run nísìn. Ọgbọ́ 90% la ń yanjú fúnra wa, 10% la ní kọ́lọ́run ọba wa yanjú, torí 90 òun tá a bá la fílẹ̀ fọlọ́run yóò máa pẹ́ lójú wa. Ọgbọ́ kò sáàfà kan tí ó kéwu tí ó wà ní kóhun ó di 40 years kọ́lọ́run tó fọ́nà ọ̀nà tó wọ́n gbà hàn. Ọmọ tó wà ní 18 years nísìn gan-an ń ti ń ṣe jálàbí, ọmọ 17 years ń ti ń gba sàrà adìẹ. Ọgbọ́ ní ti máa gba sàrà adìẹ.
Àgbọ́yé bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlé kéwù ń lọ lé kéwù lọ́jọ́ Sunday àti ọjọ́ Saturday, ọjọ́ òun ni wọ́n fi lọ Asia Luka, pàápàá jùlọ ní gbogbo ọ̀nà Èkó.
Lọ́ni gbogbo ọ̀nà Èkó yẹn, ọ̀pọ̀lọpọ̀ ń lọ lé kéwu Sunday, wọn lọ Sátidé. Ọjọ́ Sunday òun lọ́mọ kéwu náà ó fi lọ lè já àfáà níbì kan. Kì í parí kéwu tí ń lọ wá sí, kì í parí ìdádí, wọ́n ti ń pè lóde, wọ́n ti ń lẹ pósítà tiẹ̀ náà, wọ́n ti ń fi sínú káàdì, òun náà ti fi láwà ní kọ́rùn, ó ti di séwù. So gbogbo orú eléyìí náà kò jẹ́ kó ń kálukú ó dúró gba rìsálà.
Hayyakumullah.
Àwọn ọmọ kéwù ò dúró gba rìsálà lọ́dọ̀ Ọlọ́run. Ìpè ó ti parí kéwù, ìmá ti jòkó sí ọlá, ọ̀yà wá dìde, mo fẹ́ kọ́ níṣẹ́, àmọ́ fẹ́ ràn ọ́ níṣẹ́. Ṣùgbọ́n tí ń kéwù lọ́wọ́, Ọlọ́run ìbẹ́ ń ṣẹ́ tí fi ń jíṣẹ́. Tọ́ba wa padà ya, Ọlọ́run abẹ́ǹtì rẹ̀. Torí ìmọ̀ta ìmọ̀ tí àsìkò tí ó fi kéwù yẹn tí fi ń jíṣẹ́ òun, ìmọ̀ òní dúró sára rẹ̀, kọ̀ wá ní bá àsìkò ọ̀la mu mọ́. Wọ́n wá sọ ọdún ní màánà.
أرأيتم إن كنت على بينة من ربي.
Ó ní tó bá jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run lòun ti gba àṣẹ tóun fi ń jíṣẹ́ àti àlàyé àti ẹ̀rí àti gbogbo tóun ń lò, tó sì fún òun lásìkí tóun ń jẹ tóun mu.
وما أريد أن أخالفكم إلى ما أنهاكم عنه.
Ntí ń bá ntí ń kọ̀ fún yín pé ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, ẹ má ṣe yìí, ń fẹ́ kí n yapa yín lórí ẹ̀, kí mi àti yín ó délé dé àyèdè ká máa wá ṣe fàǹfà lórí pé ẹ má ṣe bọ̀ mọ́. Ọ̀dà ẹ bá ní pé n tó wù yín tẹ́ fẹ́ máa ṣe náà nù náà.
إن أريد إلا ما استطعت.
Illa al-islaha. Ètò ìfẹ́ ni pé mo fẹ́ tún yín ṣe, bí mo bá ti lágbára ma kí n tó gbèsè ayé yín ṣe, n tó wù mí nù.
وما توفيقي إلا بالله.
Kò ń gẹ́ mi ò sí níbi ká àfọ̀dọ́ Ọlọ́run.
عليه
Táwa kàlí tó ń mọ gbára lé. Èyí òní ọ̀dọ̀ rẹ̀ ní darí gbogbo ọ̀rọ̀ mi sí pátá.
ويا قوم
Wàyà ká omi ẹ̀yin ìjọ mi.
لا يجرمنكم
La yajrimannakum shiqaqi. La yajrimannakum shiqaqi. Torí pé ń bá mi sọ̀tẹ̀, ń bínú mi, ẹ̀ ń pè mí lọ́mọ èké, ẹ lọ́mọ àná ni mí, ẹ lọ́mọ jóò ni mí. Torí hatred tẹ́ ẹ ní shiqaqi, hatred tẹ́ ẹ ní sí mi, la yajrimannakum, la yahmilannakum. Ẹ má jẹ́ ó gbé yín.
أن يصيبكم مثل ما أصاب قوم نوح.
Bẹ́ẹ̀ bá jẹ́ kí hatred mi ó gbé yín, tẹ́ tètè gbọ́n tí ń wí, tí ń bá yín sọ̀rọ̀ tẹ́ gbọ́. Ẹ̀ ń kìlọ̀ fún yẹn lẹ́gbàá. Torí pé hate mi ń sọ̀rọ̀ ọba tó ní tó kápá yín fún yín, ẹlẹ́ẹ̀ní gbọ́. Irú ń tọ́ bá ìjọ Núhù lákọ̀ọ́kọ́ ọjọ́.
أو قوم هود.
Yóò bá yín. Ìjọ Húdù, ìjọ Húdù, ìjọ Húdù. Àgbákò tó bá ìjọ Húdù ó bá yín.
أو قوم صالح.
Ìjọ Sámúdáwà, ìjọ Ànábì Sọ́ọ́líwù, àgbákò tó bá wọn, èyí tí atẹ́gùn àgàn tó lófèé tí mo sọ níjó ní, èyí tí ń pariwo tí ń lọ lè jálé mọ́ wọn lérí, yọ abẹ́yìn ìjọ Ṣùháìbù náà bá.
وما قوم لوط منكم ببعيد.
Ṣebíjọ ní iná níjọ Lúùtù parẹ́, ibẹ̀ yìí náà ibẹ̀ béèrè pa àjọ Lúùtù díẹ̀, ibẹ̀ ní bọ́lọ̀ ń ṣe pa gbogbo wọn rẹ́ lásùbà lọ́lọ́run yanjú gbogbo wọn tí gbogbo wọn jẹ́ nǹkan kan mọ́. Tẹ́ ẹ̀ bá tètè gbọ́ ohun tí ń wí, ọ̀kan nú ìyà tí mo sọ yìí ń bọ̀ wá. Ṣùháìbù sọ bẹ́ẹ̀.
واستغفروا ربكم.
Ẹ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run.
ثم توبوا إليه.
Ẹ sì túbà lọ sọ́dọ̀ Ọlọ́run.
إن ربي
Ọlọ́run ọba mi Rahimun, Rahimun, ọba tí kẹyà púpọ̀ ni. Ẹ bá ti tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀, yóò kẹ́yìn dáadáa, yóò tún wá nífẹ̀ẹ́ yín ju bó ti nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀ lọ.
قالوا يا شعيب.
Àwọn èyí òun ò tó gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ọjọ́ kan náà ní lọ́jà náà wọ́n ti yẹn gbẹ. Bóun ti ń sọ ìwárù yẹn, bóun ti ń sọ tiẹ̀ làwọn náà ń fèsì fóun náà.
قالوا يا شعيب.
Ọwọ́ bá tó àbáwọn bá àbá ti ń sọ̀rọ̀, wọn bá tó dìde pé yá Ṣuaib, ó tó ń bi orí òun ànábì Ṣuaib dákẹ́ báwọn.
يا شعيب. ما نفقه كثيرا مما تقول.
Ma nafqahu kathiran mimma taqul. Ọ̀pọ̀lọpọ̀ tó ń wí arípọ̀ ń sọ̀rọ̀, ọkàn ńlanu ọ̀ ń sọ̀rọ̀, ọkàn ńlanu ọ̀ ń sọ̀rọ̀. Àmọ́ gbogbo ń tọ́ ń sọ látàárọ̀ tó o ti ń sọ̀rọ̀ yìí, gbogbo ń tọ́ ń sọ àgbọ̀ yìí kò yé wa. Ah, order, ah, orders, we don't get you all right.
وإنا
I understand yẹ. Kò yé wa ń tó ń wí, ò yé wa.
وإنا لنراك
Ṣùáìbù tó wá wò báyìí pé ah, adúrò ọ̀rọ̀ tí ń sọ látàárọ̀, wọn ní kò yé àwọn o. Ẹnu tá a kàn rí ọ ní wípé arípọ̀ lẹ́ni ọ. Lànàrà kàfí nàdọ̀ yìí. Ọ̀lẹ́ aláìníṣẹ́ ni ọ. Ọba jẹ́ ń bọ̀ fara, ọba jẹ́ ni ó níṣẹ́. Irú àwọn yìí, àwọn eléyìí, àwọn tí yà ń jẹ yìí.
Kí ló tó fi pè lọ́lẹ̀ ni pé gbogbo àwọn tó gbà fún ọlọ́run ọba àrà nífa ọ̀rọ̀ odidi òjíṣẹ́ ń sẹ́ àdúrà àwọn olówó tí ń bẹ ń lù tí wọ́n ní owó gidi tààrà, tí wọ́n kọ́lé ńláńlá, tí wọ́n ní bọ̀háyà àsìkí, àwọn wàá gbà fún àwọn tí wọn ò rún jẹjẹ tẹ́bi ń pa wọ́n, àwọn àlùmọ́gìrì bá ṣáṣá, àwọn mẹ̀kútúrú, àwọn àlùmọ́gìrì bá àwọn sábẹ́rì ya Rasulullah tẹ̀mọ̀dọ́, àwọn àlùmọ́gìrì kan tó máa kó wá, máa import wá láti ilẹ̀ Haúsá, tí wọ́n wà lẹ́yìn mọ́tò, àwọn mọ́tò tírélà, wọ́n kó pẹ̀lú àwọn ràgó àwọn ẹran tí wọ́n wàá kó àwọn àtàwọn ẹran tí wọ́n jọ wà mẹ́ẹ̀ tí wọ́n gbọ́ láti bẹ̀ wọn lè kóhun. Ẹ̀mọ̀dọ́ àwọn àlùmọ́gìrì, irú àwọn tó gbà fún wọ́n fi eku ọlọ́mọdé àwọn yìí wọ́n gbà fún lu ẹ̀yà yìí. Èèyàn sáfó olú ni ẹwọ tó ju ṣe é bù rí, àwọn tó wá gbà fún àwọn náà wá ń tẹ̀lé pípé láìláìlà ṣe é bù láìláìlà.
Ó di ṣe.
Àwọn àlùmọ́gìrì, àwọn tó yẹ pé ẹnu ẹ̀kọ́ díẹ̀ tí ṣe é bá rí jẹ, wọ́n jọ dọwọ́ bò, wọ́n jọ jẹ ni. Ọ̀sẹ́ni tí ọ̀rọ̀ sí Ọlọ́run lọ́wọ́. Farabalẹ̀ àfà. Ọlọ́run bá fẹ́ dín àfà wò, ọfẹ́ jẹ́ yíyà tó fẹ́ dín àwò dáadáa ní kúrú àwọn báwọn sí yẹn. Àwọn tó máa bèrè máa rí ẹ ní gàrí lé ebi ń pa wá nìkẹ́ tẹ́ ẹ ní kúlí. Àwọn yìí wọ́n gbà fún ṣùgbọ́n ibu làwọn yìí wá wípé wàá iná lànàrà kàfí iná dọ̀ yìí bá orí pọ́ lẹ́nu wọn sọ ibù orí nǹkan wọ́n dọ̀ àwọn tí ń tẹ̀lé ọ eléwọ̀n kan eléyìí egun ha rẹ̀ ní kàwé yìí ẹ̀wọ̀n eléyìí ṣe gùn lọ́rùn bí ẹran tí ń yàgbẹ́. Èyí ṣe wọ́n tí wọ́n ń paná ojú kan fi kan rí náà. Wọ́n wá ń fi Ṣùáìbù náà ṣe yẹ̀yẹ́ wípé wọ́n náà wọ àwọn tó tẹ̀lé ọ ní tí ò ní jẹ́ àgbà fún un. Ọba ìpínlẹ̀ òótọ́ Ọlọ́run lọ́rọ̀ àwọn olówó ló yẹ kó gbà fún àwọn táwọn ajé olówó ló yẹ káwọn gbà, kì í sa àwọn tí ń rùn yìí.
Wàláwàlá rọ̀túkà.
Àmọ́ ní tó fi ṣàánú rẹ ni pé tí ẹ bá sa àwọn yìí tá a rí wípé àwọn náà ká ṣàánú àwọn àjọ rẹ, àwọn tá láwọn tẹ̀lé rẹ, ká ṣàánú wọn, ká má fọwọ́ ọlá gbá wọn lójú bí ẹ bá sọ láwọn tó jẹ.
Wàláwàlá rọ̀túkà lárọ̀jàmúnáká.
Àbá ni wọ́n dá òkò jọ fún ọ ní ọjà yìí, ọjà yìí náà wọn ò bá lẹ̀ olóko pa sí wọ́n wojú wókò wókò yìí. Láyé rẹ tó bá tún kọ́ Ọlọ́run wí kinní kan, Ọlọ́run wo ní wí kinní kan, káwọ́ má ṣòwò mọ́, àbí pẹ́rẹ́ǹgì wa táà ń tún ṣe kẹ́lẹ́ ká ṣéǹjì ẹ̀ kébi ọmọ pa wa ká má rí ilé kọ́ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́.
Wà má anta alayna.
Wà má anta alayna. Wà má anta alayna bí azizi, ó tó nǹkan kan lọ́dọ̀ wa o, ó káhá, ó kún nǹkan kan, ọ kọjá ẹni tá a lè ní wọ́n lẹ̀ lóko pa àbí kí wọ́n ṣèyà fún níyà yìí. Àwọn kèfèrí ọ̀dà pẹ̀lú ọ̀rọ̀ tí ọ̀dà. Tẹ bá fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ bú ẹ lè wọrí mẹ́díà, àwọn ọ̀rọ̀ burúkú kọ̀bá kò gbé ọ̀rọ̀ ẹnu kèfèrí lọ́wọ́. Omi ọkàn màmá fẹ́ kẹ́yìn mùsùlùmí kẹ́ ẹ kígbe, yọkẹ́ màmá yọkẹ́ bú Aláwù ni, yọ àlọ́ òun bú Aláwù, òun dẹ̀ ń bú Aláwù yìí, Allah yìí òun báyìí òun dẹ̀ bú à, Allah ló bú. Ntí ń jẹ́ Allah gan-an ọ̀pàdé ẹ̀, ọ̀pàdé ẹ̀.
Qala ya qawmi.
Kọ̀lá ya káómi, anábì Ṣuaibu bá tún sọ wípé ya káómi, ẹ̀yin ìjọ mi, ara àti sáwọn tó tẹ̀lé mi yìí tẹ̀ ń bú yìí. Àádùn alẹ́ èkó wọn, sáwọn ni wọ́n kùn yín lójú tí ó jẹ lè fìyà jẹ mí, mí náà ńlá. Àbí Ọlọ́run tó dá mi gan tó rán mi ń sẹ́, Ọlọ́run ò kùn yín lójú mọ́. Àwọn tó tẹ̀lé mi ló kùn yín lójú ẹlẹ́ni torí wọn pa mí. Àmọ́ Ọlọ́run tó dá mi tí mo ń jíṣẹ́ rẹ̀ fún yín ò kùn yín lójú. Ẹ máa retí ìyà, ìyà dé tán.
Wàtàkàlìtùmọ̀ wara'akum zihriya.
Wàtàkàsùnmọ́ wàrà ákùn sèkìríyà. Ẹ wá gbé Ọlọ́run sẹ́gbẹ̀, ẹ ń fọ Ọlọ́run sáwẹ́wà, ẹ ń fọ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, ẹ ń fọ Ọlọ́run sáwẹ́wà.
Inna rabbi bima ta'maluna muhit.
Ọlọ́run ọba mi bí má tá màlúùnà mohit, gbogbo ń tẹ́ ń ṣe lórí o. Ẹni gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú mi tẹ́ ń sọ̀rọ̀ yìí kò sẹ́yìn Ọlọ́run, gbogbo ẹ̀ ní ń gbọ́n bí ọ wà, wọn lọ́lọ́run wo ló ń gbọ́, Ọlọ́run wo ní bẹ́ńbì kan, tọ́lọ́run kan ju àyíká táwọn ń sìn lọ ni. Ọlọ́run wo lọ ń dákọ̀ tó ń parọ́, gbogbo àwọn ọ̀gbà pọ́lọ̀ ń bẹ. Kì í wá jẹ́ pé wọn ọ̀gbà pọ́lọ̀ ń bẹ gan. Wọ́n gbà, wọ́n mà pọ́lọ̀ ń bẹ, wọ́n mà pé òun ló dá wọn. Àmọ́ wọ́n gbà pé òòṣà táwọn ń sìn yẹn, òun ni gbákejì Ọlọ́run. Ìwọ ṣe tó wá pé Ọlọ́run kan ń bẹ ń bì kan, ṣé bóun ló gbó òòṣà yìí kalẹ̀ kọ́ wọn máa jẹ́ gbákejì, òun ni mẹ́sẹ́ńjà àtọ́lọ́run fáwọn. Ìwọ wàá dé píngbà náà, ìwọ mẹ́sẹ́ńjà àtọ́lọ́run, kí wá ló ṣàtàwọn? Ajẹ́pọ́lọ́run tí Ọlọ́run òun kì í sọ Ọlọ́run tá à ń wí gan, ó dàrú mọ́ wọn lójú.
Wàyà qawmi.
Ẹ̀yin ìjọ mi.
I'malu ala makanatikum.
Ìgbà tó Ìgbà tí Ṣùáìbù wá sí wàhálà, Lẹ́jọ́ yìí pọ̀, wọ́n jọ fà á torí kó sú Ṣuaibu náà, ó padà sú. A kèfèrí lágídí púpọ̀.
Kèfèrí àti tálíkà.
Tọ́lọ́run bá ṣe tá tọ́lọ́run wọn fi kèfèrí mọ̀nà nìkan ló kù, ọ̀sẹ́ ni ó lè fi wọ́n mọ̀nà. Ọ̀fọ̀ fi kèfèrí mọ̀nà. Wọ́n dá láhùn ọ̀rọ̀, wọ́n sì lágídí, wọn ò sì nígbà bọ́ ọba sáré wọn ní ẹ̀hẹ́ gbogbo tó wí agbọ́ àmọ́ àgbà. Ẹ dákun, kí ló tó wá kù mọ́? Èèyàn ní gbogbo tó ẹwà pọ́tọ̀ ni pé àgbọ́, èèyàn ní gbogbo tó wíhun ó yé wa dáadáa, àgbà. Irú ẹni báwọn sọ̀rọ̀ bá fà.
Wàyà qawmi.
Òun ọgbà wa di pé wàhálà tí ó ti sú ọwá lẹ́yìn ìjọ mi.
I'malu ala makanatikum.
I'malu ala makanatikum. Ẹ máa ṣe tí ní àmì lónìí, èmi náà ń ṣe tèmi látòní ìtúdọ́dọ̀ yín má. Ẹ bá tún rí mi lọ́jà tí mo wá ṣe wá sí nítorí bá wù yín ẹ pè mí. I'malu ala makanatikum tó ẹ máa bá pẹ́rẹ́ngì yín tẹ̀ ń jí ń di lọ, ẹ máa bá rẹ̀ sí yín tẹ̀ ń jí tẹ̀ ń jó ń di lọ, ẹ máa bá skéèlì yín tẹ̀ ń bàjẹ́, ẹ máa bá lọ. Ayé ká àwọn sàtẹ́lẹ̀ ń bọ̀, ẹ máa ṣe lọ jẹ́jẹ́, ẹ máa wulẹ̀ lẹ́mí lóko. Èmi náà máa bá tèmi, máa bá Ọlọ́run tó rán mi sẹ́, èmi náà máa bá lọ.
Sawfa ta'lamuna man ya'tihi adhabun yukhzihi.
Fasawfa ta'lamuna, àmọ́ bọ́bá wù ọ́ pẹ́ tọ́yá, ẹ padà understand. Màníyà tí àdàbọ̀ ọkọ̀ sí ẹni tí ìyà ọ̀ dá sọ yẹ̀yẹ́ fún, ẹni tí ìyà ọ̀ dá sọ fìtínà fún, ẹni tí ìyà ọ̀ dá sọ àgbákò, ẹni tí ó rí ìyà tí ó kéyè, ẹni tí ó rí àgbákò tí ó pe oró, ẹni tí ó rí fìtínà tí ó pe òun dára. Ẹ máa retí ẹ. Farabalẹ̀ nínú èmi, ẹni tí ìyà ó jẹ tí ó daṣọ fún, tí ó yọ bùbá, ẹni tí ìyà ó jẹ tí ó fún láwàní, ẹni tí ìyà ó jẹ tí ó fún bàtà tó da, bàtà sándà tó da Tí èjẹ bọ̀rọ̀.
Masha Allah. Tí èjẹ bọ̀rọ̀.
Ẹ máa ronú èmi àti yín, Ọlọ́run ń bọ̀, Ọlọ́run ń bọ̀.
Wa man huwa kadhibun.
Ẹni tí ń parọ́ nù wa bẹ́ẹ̀ mi ní ń parọ́ bẹ́yìn ni ẹ padà mà.
Wartakibu.
Wàrìtẹ́kìbù, ẹ máa rí wàrìtẹ́kìbù, ẹ get ready kalẹ̀.
Wait and see.
Wait and see. Wàrìtẹ́kìbù, wait and see, ẹ get ready very soon.
Inni ma'akum qarib.
Èmi. Ẹnì máa kún.
Raqib.
Èmi náà máa ẹ máa supervise ẹ bọ, ẹ̀yẹ get ready kalẹ̀. O ti wá, èmi náà máa supervise yín. Àjọ ẹ̀jẹ̀ adájú ká máa wò.
Walamma.
Let us see together. Let us see together.
Let's wait and see.
See, let wait and see together. Èyí tí n bá ti sọ tí ó bá ti ṣe, wọ́n máa correct ẹ̀. Èyí tí ó sì pé yìí mọ ìbò sọ, máa sọ ọ́ sẹ́ ànílé kéwu wọn rán mi. Mo sì ké, ó sì yé mi. Èyí tí n bá he nínú èbó tẹ̀ ń sọ, tí n bá bá yín sọ tí ó bá yọra wọn, ẹ máa gbé e sáàyè ẹ̀.
But English era la wà yìí.
Ọ̀gbọ́ Kó wọ́n máa sọ bá ti rí.
Àgbọ́yọ̀ bá. English era.
Almafuhum walgaya.
Àgbọ́yé lè.
Naam.
Walamma.
Ẹ̀hẹ́, ṣé ó ti parí báwọn àbí? Yàrá pé ibi tí wọ́n fi bàbá wa, ibi tí wọ́n fi sínú ni, ibi wọ́n fọ̀rọ̀ sínú. Falamma jaa amruna, ìgbà tí àṣẹ tọ́lọ́hún ẹ̀wọ̀n gan ṣe máa pé Ṣùháìbù ti ní wọ́n máa wò ó, wọ́n ti fi sí i. Wọ́n wá di ọjọ́ tí ọ̀rọ̀ tí Ṣùháìbù sọ pé ẹ máa get ready kalẹ̀ pẹ̀lú ìyà, ọjọ́ tí àwọn wá dé gan-an.
Najjayna Shu'aiban.
Najjayna Shu'aiba. A ní ká màláíkà yọ Ṣùháìbù, ẹ sọ fún Ṣùháìbù, ẹni ó kó àwọn ìjọ rẹ̀, àwọn tálíkà tí wọ́n tẹ̀lé, ẹni ó kó wọn jáde. Bọ́lọ́run ti ń sọ fún gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, yóò kọ́kọ́ ránṣẹ́ sí wọn kí ìyàwó tó dé pé ọ̀la ní ń bọ̀. Ṣùháìbù nìkan ní ó sọ fún Ṣùháìbù, Ọlọ́run ń bọ̀ lọ́la o.
Àwọn Yorùbá sàgbákò lọ́la o.
Àwọn ìjọ rẹ̀ ọ̀sàgbákò lọ́la, wọ́n sunkún lọ́la o. Gbogbo ìjọ rẹ̀ ọ̀parẹ́ o, kó àwọn tó tẹ̀lé ọ. Má jẹ́ nìkan gbọ́, má gbà ṣe text message tó kálukú wọn, àbí kó o ṣe WhatsApp group, ẹ ṣe group. Tẹ bá ṣe group ní WhatsApp, kà jù sí wọn pé tọ ìyá dé lọ́la o, ẹ má sọ fẹ́ nìkan o, don't tell anybody o. Oya, ẹ jẹ́ àpàdé báyìí o, mi tá ti gbéra nu, sọ fún wọn bẹ́ẹ̀. Sọ èyí bá kó gbogbo àwọn tiẹ̀, wọ́n escape tán. Ń gbọ́ escape, Ọlọ́run ẹ̀sẹ̀ wà lẹ́yìn màláìka tọ̀, ọ̀yá ẹ lọ.
Najjayna Shu'aiban wa Amanu ma'ahu bi rahmatin.
Allah Shu'aibu. La ilaha illallah. Sẹ́ẹ̀rí bí ọba bọ́lọ̀ ń bá fẹ́ la èèyàn tí ọba sí ráhámà ń bẹ̀, ó ti máa àbọ̀ ní ọ̀la.
Masha Allah.
Bẹ́ẹ̀ni, tọ́lọ̀ ń bá fẹ́ la èèyàn tí ọba ti sí ráhámà ń bẹ̀, ọ̀là lábọ̀ nù. Kílẹ̀ pé Èèyàn rówó ra mọ́tò, ọ̀wá rówó repo. Ọlọ́run ńlá aláàbọ̀nù ni. Ọ̀sánú ẹ̀kú láàbọ̀nù.
Ìyẹn ra fóònù 2 million.
Ìyẹn ra fóònù 2 million. Ọlọ́run ṣàánú ẹ̀ láàbọ̀nù ni. Àbọ̀ ọ̀gbọ́.
Àgbàlagbà.
Àbí ìyẹn ra 100,000 wá gbé lọ lé télọ̀, ó wá jẹ télọ̀ lówó, ó wá jẹ 10,000. Ó ṣẹ́kù 10,000. Télọ̀ wá ń lé ọkì. Nǹkan Ọlọ́run ò tí ì ké ọ.
Allahu Akbar.
Bọ́lọ̀ ń bá fẹ́ kẹ́yìn, yí kẹ́yìn tán ni.
Lódìdí.
Ìgbà tó fẹ́ là wọ́n, najjayna Shu'aiba walladhina amanu ma'ahu birahmatin minna. Allah àwọn tó tẹ̀lé pẹ̀lú àánú ẹ̀wọ̀n nǹkan látọ̀dọ̀ wa.
Wa akhadhati
Wa akhadhati alladhina zalamu sayha. Àbáwa ní ayára sẹ́sì. Wa akhadhati alladhina zalamu as-sayha. Àwọn alábòsí tí wọ́n ní Ṣuaibu àwọn ò ní gbà fún pé kí àwọn retí ìyà. Ọlọ́run ní igbe lásán mọ̀ ni. Igbe lásán lẹ́gbẹ̀ẹ́ àwọn màláíkà, ẹ má wulẹ̀ yọ gbóngbó, ẹ má yọ gbóngbó lọ́wọ́, ẹ má yọ kùmọ̀ lọ́wọ́.
Sọ́yhátù.
Ẹ kà kígbe, ẹ dágbe, ẹ kà kígbe, ẹ gé hóì.
Lẹ́ẹ̀kan náà.
Ó tún yàtọ̀ fátẹ́gùn. Ti Sàmúdà, àwọn Sàmúdáwá, sọ́yà tiwọn, ríhù sọ̀rọ̀sọ̀rí lòun. Ríhù sọ̀rọ̀sọ̀rí ni òun. Sẹ́ẹ̀rí ti Ṣùáìbù, òun èé ṣe ríhù kìí satẹ́gùn. Igbe lásán. Igbe ti Sàmúdáwá ìjọ Sọ́líhù, igbe tó ní atẹ́gùn ní atẹ́gùn ní ń pariwo, ní ń kígbe. Àmọ́ ti Ṣùáìbù ẹ̀ màláíkà ẹ̀ má wulẹ̀ rátẹ́gùn, ó ti pọ̀ jù. Ẹ̀yẹ kà kígbe lẹ́ẹ̀kan. Ẹ kà kígbe sí lẹ́ẹ̀kan. Wọ́n kà kígbe lẹ́ẹ̀kan náà. Igbe ń wá mú wọn. Fa asibahu fi diyarihim jasimin.
Diyarihim jathimin.
Gbogbo wọn dojú bolẹ̀, gbogbo wọn parẹ́, gbígbé wọn ti wálẹ̀ kan náà ni gbogbo wọn sì ń ò sì mímọ́ bẹ́ẹ̀.
كأن لم يغنوا فيها.
Bí ìgbà tí wọn ò lo ayé rí ni wọ́n kú.
ألا
Búrúdà lè Màdìyánà. Ọlọ́run ní búrúdà lè Màdìyánà. Ìjọ Màdìyánà ó di gbére o. Ká máa bú bàìdá ti Sàmú. Bíjọ Sàmúdà náà bá ti sọ pé ó di gbére fáwọn náà. Ṣébi tóun dúró sínú. Tọ́ ìṣẹ́jú 10 tó kù, á kẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ akéwú, ẹ jẹ́ á lọ síbi náhàwù.
Bóyá namshi
Àdùbáyì.
ila qa'idati nahwi.
Ẹ ọya wàfà yìí, ebi ti Samudawa, ìjọ ti Sọ́líù, tá a ti ké sẹ́yìn bá ń lọ bẹ̀. Ìwọ dúró níbi ìjọ ti Ṣùáìbù tá a wà yìí, ibi tó parí sí. Ẹ bá ti, o ti rí ti méjèèjì láì túra wọn. Abdulkadir, wọn náà mẹ́mbẹ̀ ni. Tọ́ kakọ́ra wa ń kéwú yà yìí. Àwọn eléyìí ẹ̀ léké ń lékéwú. Tẹ́ẹ̀fì jáde lékéwú wọn ní kọ́ yín. Ẹ̀ ní kéwú débẹ̀. Àmọ́ ẹ̀ máa rírú àǹfààní rẹ̀ jẹ nírú àwọn iṣẹ́ báyìí. Ṣé ti Ṣùáìbù ń bẹ lọ́wọ́ tiẹ̀? Fàlámájá àmúrù nánà méjèèjì. Bákan náà ni gbólóhùn tọ́lọ̀ ń lò fún gbólóhùn tọ́lọ̀ ń lò fún méjèèjì àti Ṣùáìbà.
Najjayna Hudan.
Ṣé Húdà kọ Sàmúdù ní sọ?
Wa ila akhahum salihan.
Ẹ̀hẹ́n. Fàlámájá àmúrù náà tiẹ̀.
وأخذ الذين ظلموا الصيحة.
Èké títọ̀ ń kọ́.
Fi diyarihim
ولما جاء أمرنا نجينا شعيبا.
Ọya wọ lọ bí Ṣùáìbù lọ ní Bisat lọ sí kẹ̀kẹ́ wọ wúrú bí ti Sàmúdà àbí? Ẹ̀hẹ́n. Fàlámájá àmúrù náà báńkì.
Walamma falamma jaa amruna.
Ẹ máa tẹ̀lé kéwú bẹ́ẹ̀ ni o.
Najjayna salihan.
Ìgbà tí àṣẹ Ọlọ́run dé, nàjáyínà sọ́ọ́lẹ́hàn alásọ́ọ́líwù.
Walladhina amanu
Àtàwọn tí wọ́n gbà fún sọ́ọ́líwù.
Birahmatin
Pẹ̀lú àánú wa, sẹ́wọ̀n kébi tẹ̀kẹ́ náà nù bìrà àmàtí mìíràn. Wà mẹ́nẹ́kísì ìyàwó máyì àti ìyẹ̀yẹ́ àti ẹ̀sìn ọjọ́ náà.
Inna rabbaka huwal qawiyyul aziz.
Ee.
Wa akhadha alladhina zalamu sayhatu.
Igbe ó wá lọ lè bá àwọn tí wọ́n ṣàbòsí.
Fa asbahu fi diyarihim.
Fi darihim. Fi diyarihim. Tọ́ wọ́n wá dẹni tí ó wà jáse mìíràn fi diyarihim.
Ka'an lam yaghnaw fiha.
Bí ìgbà tí wọn ò lo ayé rí.
Ala inna thamuda kafaru.
Àwọn Sàmúdà wọ́n ṣàìmúre pẹ̀lú Ọlọ́run.
Ala bu'dan li Thamuda.
Igbó rere kọ́ máa jẹ́ ti Sàmúdà wọ́n dúbà wọ́n kétì ẹ̀.
ولما جاء أمرنا.
Gbàtà sí Ọlọ́run dé.
نجينا شعيبا.
Ala Ṣùáìbù bá ti la Sọ́líù.
والذين آمنوا معه.
Àtàwọn tí wọ́n gbà fún Ṣùáìbù bí wọ́n ti gbà fún Sọ́líù Birahamati minna, pẹ̀lú àánú wa tá a lò fún méjèèjì.
وأخذت الذين ظلموا الصيحة.
Ẹ igbe ọba àwọn tásàbòsí bó ti bá wọn tọ̀hún náà.
فأصبحوا في ديارهم
Fàásùbà wọn fi díyàrí ya bí fi dárì yìí nìyún.
في ديارهم.
Tọ̀wọ́n gbọ́dọ̀ jẹ́ dárì yìí tọ̀wọ́n jẹ́ ṣé dìyà ń lòun náà méjèèjì náà dìyàrí ni tọ̀ fi dìyàrí yìí já sí mi.
ديارهم جاثمين.
Àwọn méjì wá di ẹni tí wọ́n dojú bolẹ̀.
كأن لم يغنوا فيها.
Ẹ̀wọ̀n kan bí bákan náà ni bí ìgbà tí wọn ò lo bẹ̀rì. Aláàbò údà.
ألا بعدا لمدينة.
Igbó rere fún àwọn àjọ Màdìyánà.
كما بعدت ثمود.
Bá a ti ní kọ́ máa bá ìjọ Sámúdáwá ọ̀yà wo méjèèjì, wọ́n fẹ́ kẹ́ yọ àwọn kankan bẹ̀, ibẹ̀ láti kíw ibi méjèèjì, ibẹ̀ láti kíw. Náà àkọ́kọ́ ń bẹ̀ lọ́lẹ̀ wo bí tí anabi kílápè anabi sọ́ọ́lì Samudawa ayébẹ̀kọ́ ẹ falamaja amúrùnà ọ̀yà wo
نجينا صالحا.
Wọ́n náà wí sí ẹ.
نجينا شعيبا.
والذين آمنوا معه.
والذين آمنوا معه.
برحمة منا.
Ti Sọ́ọ́líù ti Ṣùáìbù wà mẹ́ni kí sí ìyá omi ṣe kò sí bí ń bọ̀ kò sí bí wà mẹ́ni kí sí ìyá omi ṣe kò sí bí tẹ́lẹ̀ ayébẹ̀kọ́ ẹ̀hẹ́ ń bẹ mẹ́ni kí sí ìyá omi ṣe ń bẹ bí tẹ́lẹ̀ ọ̀yà sọ.
وأخذت
إن ربك هو القوي العزيز.
Ẹ̀hẹ́.
وأخذ الذين ظلموا الصيحة.
Ọ̀yà. Wà àkàsà tí lẹ́bí iná sọlámù ṣàìhàtù èyí ṣe tí ọ̀kan jẹ́ àkàsà tọ̀kan jẹ́ àkàsà tí yà yìí kéwù nù rẹ̀ méjì wá ń jẹ́ sọ ìhàtù àwọn oníkéwù wọ́n bá jó ní mímọ̀ tí wọ́n sì ń wò wá wọ́n máa tẹ̀lé wa kálọ bẹ́ẹ̀. Èyí ṣe tí ọ̀kan jẹ́ àkàsà tí tọ̀kan jẹ́ àkàsà sọ ìhàtù náà sì ní méjèèjì. Fíìlì kan gba tanis àbí ọ̀kan gba taskil, báwo ló ti rí bẹ́ẹ̀? Nọ́mbà 1 ọ̀yàzù.
فأصبحوا في ديارهم جاثمين.
Ẹ̀hẹ́.
فأصبحوا في ديارهم جاثمين.
كأن لم يغنوا فيها.
Wọ́n náà ń gbọ́.
كأن لم يغنوا فيها.
Ọ̀yà wí tiẹ̀ alá inna samuda káfàrú bi rabbahum kò sí bí tiẹ̀.
ألا بعدا لمدين.
Tọ́. Kò sí bí tiẹ̀.
ألا بعدا لثمود.
كما بعدت ثمود.
Ẹ̀hẹ́. Ọ̀gbọ́ lọ́dọ̀ àwọn onínáhàwù ní wọ́n fẹ́ kọ́ yín nù ni kọ́ ìdá nàhàwíyà sẹ́ẹ̀rí asọ̀yàhátù ọ̀gbọ́ asọ̀yàhátù yẹn majasi ni muhannasu majasi ni almuhannasu majasi ó ti yẹ báwọn kìí ṣe muhannasu hakiki sẹ́wárí muhannasu majasi ọ̀gbọ́
Naam. Naam.
A máa gba táwùtà ní ìsìláyè, a sì máa gba tẹ̀síkìrù láyè ọ̀gbọ́ muhannasu majasi Yóò wá ní yóò gba fíìlì láyè tí ó jẹ́ tẹ̀síkìrù, yóò sì gba fíìlì láyè tí ó jẹ́ tànís.
O lè wá sáré dání.
Ọ̀kanu ẹlẹ́ẹ̀kejì, tí fásẹ̀lì bá ti wà láàrin fíìlì àti fáìlì, tí kinní kan bá fà sọ́là àwọn tí fọ́ọ̀sìlù kan ọ̀gbọ́ tó dá wọn láàrin tí ó jẹ́ kí fíìlì àti fáìlì ó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn lọ́dọ̀ mọ̀ánásù hakiki gan-an fún rẹ̀, tó bá wá bẹ́ẹ̀ ó lè gba ta ó lè gba ó lè fún un ní táwù tànísì rẹ̀ ọ̀gbọ́, ó sì lè fún un ní tẹ̀síkírù rẹ̀ tí ò ní sọ di tànísì ńgbà mí ní hakiki gan. Nǹkan méjì ọ̀hún ṣe wá rí màjásí fún rẹ̀, òun máa gba méjèèjì láyè, hakiki gba méjèèjì láyè àfi tó bá já sí wípé fọ́sẹ̀lì kan fọ́sílù kan ó yà wọ́n láàrin, kò jẹ́ wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn pọ̀, ìgbà wọn ni ó tó gba méjèèjì láyè. Méjèèjì ọ̀hún lọ́wọ́ arọ́ lu àyà yìí. Àkọ́kọ́ ni pé muhannasu àkí ẹ̀ màjásí ni number 1. Ẹlẹ́ẹ̀kejì, fọ́sílù ti wà láàrin ẹ̀ ọ̀gbọ́ Fọ́sílù ti wà lá akasati lẹ́dínà sọ́làmù àsọ̀yàhátù alẹ́dínà sọ́làmù tó wà láàrin rẹ̀ òun ló kéwú fún, òun ló fà sọ́là rẹ̀. Ó ti yé báwọn tá a fi lè lo àkásà náà fún. Ẹ gbọ́. Sẹ́rí fíìlì almuannas méjì náà ni almuannasu alhakiki walmuannasu limajasi. Almuannasu alhakiki tawi muannasu gan fún rẹ̀ ní muannasu bisat yóò máa ní àwọn àlámà mẹ́ta tàbí màkí muannasu lélẹ̀. Ó ti báwọn. Alákọ̀ọ́kọ́ ni aláfúsí, aláfúsíyú wàlmàánàwíyù. Almuannasu lafusiyu wàlmuannasu lima'anawi wàlmuannasu lafsi wàlmàánàwí. Ó di mélòó? Mẹ́ta nù. Almuannasu lafusi òun lè yí tọ́já sí wípé tẹ́ ẹ bá kọ́ kalẹ̀ muannasu ní ọ táwò tàníṣì ọ wà mẹ́, gẹ́gẹ́ bí hamsatu ní pípì lẹ́nu, muannasu ní lafsu, àmọ́ máàna rẹ̀ muzakaru ni. Ọgbọ́ Hamzatu, tọ́láhatu àti kíni uzamatu, umayatu, muawiyatu, gbogbo ẹ̀ muannasu ní lafsu tẹ́ bá kọ́ kalẹ̀, tẹ́ bá pè jáde lẹ́nu, àmọ́ muzakaru ní màánà, ọkùnrin ni.
Àgbọ́yé.
Òun wá ń jẹ́ almuhannasu lahakiki. Níta ń pè muhannasu hakiki, òun ni tó jẹ́ pé ó kọ èèyàn àbókọ ẹranko ni. Tọ́ ẹ̀ nígbà tẹ́ bá nísìn, tẹ́ bá ní ẹ bá ní hajaratu, ká Muhammadu hajara kò sí hajaratu, hajaru níbẹ̀. Kẹ́ ní Fatimatu, tẹ́ bá pé èèyàn ní jẹ́ bẹ́ẹ̀, Khadijatu èèyàn ní jẹ́ báwọn, àbí? Tọ́ muhannasu hakiki nù pé lóòótọ́ muhannasu ni lóòótọ́, yóò sì ní mọ̀kọ́bílù ẹ̀ tó máa jẹ́ muzakar. Àmọ́ muhannasu majasi bíi ká ní shamsu, shamsu wọ́n gbé fún wá fún muhannasu ni, àmọ́ bọ́yá bo ní oòrùn, bọ́yá kọ ni, kò sẹ́ni ọmọ àṣírákọ ẹ̀ àyíbẹ̀kọ́. Kọ́márù òṣùpá musakari ni wọ́n gbé wá fún, àwọn àmọ́ bọ́yá kọ lòṣùpá bá bo ni, kò sẹ́ni ọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni shajar, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni hajar, àwọn nǹkan báwọn muhannasu majasi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni abdulala. Ẹ̀rí bí àyà kan tí ń pè fàríkọ́ ní hàdá wà fàríkọ́ ní akọ̀ àléyìn ìmùdọ̀làlà. Ọ̀ká tó wá ń wí pé wàmí ní wọn mọ́ ní hàdálláhù wàmí ní wọn mọ́ ní akọ́tí àléyìn ìdọ̀làlàtù. Ó lọ hakọ̀ fọ́kàn, ó lọ hakọ́tí fọ́kàn, torí pé dọ̀làlàtù muhannasu majasi ni. Sàpé àdọ̀làlàtù ànù àmọ́ bóyá bo ni bákọ ni tí ànù abo ni, wọ́n sì gbé wá ní tanis majasi nù ni. Muhannasu ma'anawi òun ni ká kọ́ kalẹ̀, wọ́n lè kọ́ kalẹ̀ bí musakar, gẹ́gẹ́ bí Hindu, gẹ́gẹ́ bí Suad, wọ́n lè kọ́ kalẹ̀ bẹ́ẹ̀. Sẹ́yìn gbé ẹ̀mọ́lẹ́kéwú ẹ lè kọ́ kọ́ Suadu kalẹ̀ àbí kọ́ kọ́ Hindu kalẹ̀, wọ́n kọ́ kalẹ̀ bẹ́ẹ̀, àbí kún wọ́n ẹ̀hẹ́ tó ìjà sí wípé àbí kọ́ kọ́ Zainabu kalẹ̀ tí ò ní ní ta, tó ìjà sí wípé muhannasu ni. Tẹ́ ẹ bá fẹ́ gbé nǹkan wá fún nǹkan muhannasu lẹ́lọ lè lẹ́lọ táwù tàníṣù ọwọ́ àmì fíìlì tó bá ṣáájú ẹ̀.
Gbé wá fún.
Já àti Hindu, já àti Suadu, àbí ẹ̀hẹ́ hadarati Zainabu,
Àti Zuleikha.
Já àti Sulay, tó gbogbo àwọn nǹkan báwọn ẹ bà bẹ́ẹ̀. Àmọ́ muhannasu ẹlẹ́ẹ̀kẹta, muhannasu lafsiyun wa ma'anawiyun, tó ẹ̀kẹ́ méjèèjì náà ni. Irú ẹ̀ ni Fatima tá a sọ lẹ́ẹ̀kan o, o ti bá muhannasu ni lafsiyan wa ma'anawiyan. Fatima ó ní ta tá a fi mọ̀ pé muhannasu ní kíkọ́ lẹ̀. Tá a bá tún wá béèrè túmọ̀ rẹ̀ nìkan, á tún bá wí pé àbò náà tún ní nǹkan yẹn. Ọ̀nà mẹ́ta tí muhannasu pín sínú. Muhannasu kọ́kọ́ pín sí méjì, ọkọ́ pín sí màjáàsí àti àkíkí. Èyí tó jẹ́ màjáàsí òun lèyí tó jẹ́ pé afúntáwù tànís, ó ní àlámà pé tànís akọni aboni tá a bá kọ́ lẹ̀, àmọ́ Àmọ́ bóyá kọ́ ni nǹkan àwọn àbábo ni, gẹ́gẹ́ bí àṣàmsù, oòrùn, àmọ́ bábo ni bá kọ́ ni, torí kìí ṣe èèyàn. Gẹ́gẹ́ bí àdáàrù, ilé, àmọ́ bá kọ́ ni bábo ni. Muhannasu hakiki òun lè yí tá a kọ́lẹ̀ tá a rí wípé abo ni, ọgbọ́ abo ni, gẹ́gẹ́ bí Fatima, gẹ́gẹ́ bí Khadija. So àwọn àlámà rẹ̀ ẹ máa rí òun náà pín sí mẹ́ta. Ó pín sí lafsi, ọ̀kan pín sí màánàwí, ọ̀kan pín sí lafsi wa màánàwí. Ọgbọ́ èyí tó pín sí lafsi àti màánàwí lèyí tó jẹ́ pé àríta mẹ́ ń sì ń ṣe déédéé abo ní pípé àti nítumọ̀. Èyí tá a gbé kalẹ̀ tá a rí tá a tàníìsì lórí ẹ̀, a rí àlámà tàníìsì lórí ẹ̀, ń ṣe déédéé mùzákàrí, ń sì ń jẹ́ tàníìsì màánàwí nù, kìí ṣe lafsi. Èyí tá a rí táwù ń bẹ̀, táwù tàníìsì ń bẹ̀, àmọ́ mùsákàrù ní ń dákọ, akànfún táwù tàníìsì ni, gẹ́gẹ́ bí Hamza, gẹ́gẹ́ bí Tọ́lá, gẹ́gẹ́ bí Uzama, Umayya, àrí bẹ́ẹ̀ làfùsínù ni. Àmọ́ máa nà rẹ̀ kìí ṣe muhannas, àmọ́ láfùsù rẹ̀ ó máa jẹ́ muhannas. Sọ wá rí eléyìí, àkàsátì lẹ́dínà sọ́là Musa yahatu táwí, kí ló fà á tọ́lọ̀ ń fi wá lo méjèèjì? Nítorí fi lo méjèèjì ni pé alákọ̀ọ́kọ́, àkàsà lẹ́dínà sọ́là Musa yaha, tẹ̀skírù ló lòun. Wà àkàsátì lẹ́dínà sọ́là Musa yahatu lọ́dọ̀ Ṣuaibu, tànísù ló lòun. Èéṣe tó lo tẹ̀síkírù fún ti Sọ́líù, tó wá lo tànísì fún ti Ṣuaibu? Àti kọ́kọ́ mọ̀ nísìnyí wípé tó bá yẹ pé muhannasu majasi ni, a lè lo tànísì, ọgbọ́, a sì lè lo tẹ̀skír, a lè sọ di muzakar, a sì lè sọ di muhannas. Tí ń jásí pé ní ṣájára, ṣàjàràtù, o lè sọ di muhannas, o sì lè sọ di muzakar. Àdáàrù, wọ́n bá ní rọ́bù dárí huwa alladhi adira àbí bima fihi, o lè lò bẹ́ẹ̀, o lè lo àdìrá bima fiha, o lè lò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá lóo ṣe ló ń bima fihi, tó ló ń bima fiha, tó bá lóo ṣe mistake, wà náà yẹn ṣe mistake. Muhannasu qabilun litaskiri wa ta'nis. Pé yajusu ta'nisul fi'l ma'a fa'ili il muwannas idha kana al fa'il haqiqiyya at-ta'nis. Ọgbọ́, wa yajusu tarku ta'nis al-fi'l, yajusu tarku ta'nis al-fi'l ma'a fa'ili il muannas. Ọgbọ́, idha kana majasiyan, ó wá jẹ́ mafsulan bifi'lihi bifasilin, mafsulan bifi'lihi bifasilin. Àti rí nǹkan kan tó ya òun àti fíìlì. Tó bá jẹ́ muhannasu àkíkí, kíní kan ti wá yí àwọn pẹ̀lú fíìlì, a lè sọ di tanis, tó bá sì wà, a lè sọ di taskir, ara tó bá wà láfi dá. Gẹ́gẹ́ bí wípé jaati ila rasulillahi sallallahu alayhi wa sallam Khadijatu, ó ti báwọn ọ̀sọ́ di bó ti yẹ kọ́ wà nù. Olùtọ́ wa ní jaa ila rasulillahi sallallahu alayhi wa sallam Khadijatu, ó lè lu jáhà fún, ó lè lu jáhà ti fún, torí pé ó ti ní fọ́sílù. Àwọn tó yẹ kó bá pẹ́ jaati Khadijatu ila rasulillah, ọ̀ gbọ́dọ̀ lu jáhà lásán báwọn mọ́, torí pé ó tẹ̀léra wọn bẹ́ẹ̀. So o ti gẹ́tì bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. Àmọ́ lọ́dọ̀ ti màjásí, tó yẹ kí màjásí ni àti ó tẹ̀léra wọn o, àtọ́ ọ̀yà àwọn àtọ́ ṣe kínní kan o lè lo méjèèjì pé hakọ̀ hakọ̀tì wà hakọ̀tì kalimatu rabbika, o ti bá wọn wà hakọ̀ kalimatu rabbika, hakọ̀ alayhimu dọ̀làlà, hakọ̀ ti dọ̀làlà tó alayhi, o ti bá wọn tó o tún wá ní fásilù àkàsàtì lẹ́dínà sọ́làmù àtọ̀yàtù, àkàsà lẹ́dínà sọ́làmù àsọ̀yà. Èyí tó lu àkàsà lẹ́dínà sọ́làmù àsọ̀yàtù yẹn, ntọ́ ajé kó lò ó bẹ́ẹ̀ tó fi lo tẹ̀síkìrù ẹ̀ ní wípé ìyà tí Ọlọ́run fi jẹ ìjọ Sámúdáwá, mọ̀sọ́lẹ̀ kan wípé ashadul azab ni. Ọ wà túmọ̀ rẹ̀ pé àkàsà lẹ́dínà sọ́làmù ashaddu sọ̀yà. Ọ̀gbọ́, àkàsà lẹ́dínà sọ́làmù ashaddu sọ̀yà, ìgbé tó le tóun lófin nú òun lọ bá àwọn alábòsí.
Àmọ́ tọ̀dọ̀ tọ̀hún akasati lẹ́dínà sálàmù sọ ìhátù, ordinary igbe lásán làwọn gbọ́, ló fi lo tàníìsì fún òun, ló fi lo akasati, ló fi lo abo. Ẹ mà pé abo lẹ akọ́gbéra ju abo lọ, ó strong ju abo lọ. Ìyá ti Sàmúdà strong dáadáa times two ti Ṣùáìbù. Ẹ ajákò tí ń súfèé, tí ń fẹ́, tí ń lọ lè gbéyàn jáde nínú ilé, ẹ mà pé ìhun lágbára. Àwọn ti Ṣùáìbù wọ́n kà kígbe lásán, hey lásán, wọ́n sì parẹ́. Àwọn eléyìí hey lásán kọ́, ń lọ lè yọ wọ́n nínú ilé tí ń kù wọ́n, torí pé ìyà tiwọn àwọn lágbára jà àwọn eléyìí lọ, ló fi lo tẹ̀síkírù fún òun, mùzákàrù fún òun pé àkásà lẹ́bí iná sọ́là mú àsọ̀yàtù, torí pé ìyà tàwọn eléyìí ò tóbi tó tàwọn tọ̀hún, ẹnu simple náà ni ẹ parẹ́ lẹ́ẹ̀kan náà wọ́n ti parẹ́ ni, ló fi lo àkàsà ti pé abo ìyà lára síjọ Ṣùáìbù. Àmájọ ti Sàmúdà yọsọ́lù tọ́lá àgbákò làwọn náà láfi rán àgbákò tó ju àgbákò lọ sí àwọn ntí ìtẹ́kànnù àyà méjèèjì, ló fi pé ọjọ́ra wọn, igbe kan náà ni, àmọ́ igbe yẹn jura wọn lọ, ló fi lo àkásà fún tẹ́lẹ̀ yìí akọ ọ̀yànú, ló fi lo àkàsà tí fẹ́lẹ̀ yìí abo ọ̀yà. Eléyìí ń jẹ́ igbe ìbílẹ̀. Mọ̀fọ́dọ̀ barakallahu fika, ó ní ọ̀kan jẹ́ igbe ìbílẹ̀, ọ̀kan gbé igbe àgíríkì. Ẹgbẹ́ igbe àgíríkì ti eléyìí tàwọn Ṣùẹ́bù, àmọ́ gbé ìbílẹ̀ gan-an òun ni tọ̀hún. Tó kẹ́sì tó lọ lè mọ̀ wípé tẹ́ bá ti rí muhannasu majasi, ó ti bá wọn qabilun lè tà ní sí wa taskir, bẹ́ẹ̀ sì máa bá òun nù ni. Àmọ́ hakiki òun qabilu lè tà ní, ó ti bá wọn iza lam yakun fi fasilun yafsulu bayna al-fi'l wal-fa'il, tí ó bá ti sí nǹkan kan tí ó ya fíìlì àti fáìlì, ó ti bá wọn kọ́ yọ́ máa gba táwù rẹ̀. Àmọ́ tí nǹkan kan bá ti yà àwọn tó jẹ́ mọ̀hánàsọ àkíkí náà, ó lè gba táwù tàníìsì, ó sì lè má fún táwù tàníìsì. So bí ṣé ó ti yé yín díẹ̀ báyìí, á dùn yà yìí, torí tó jẹ́ á dùn yà yìí tí ò jẹ́ á lọ jìnnà púpọ̀ mọ́, òun ni pé tànàbí Musa la fẹ́ wọ̀. Tí Musa yìí pẹ̀lú ògo Ọlọ́run, á fi ara balẹ̀ yẹn òun dáadáa. Kọ́dà ń bi tànàbí Musa yìí, á gbé tíra Mọ̀lánà Sheikh Adam wa, Tàríkù Da'wa wa Du'at, àbí nǹkan ọ̀kanu tíra àwọn dé bọ́yá bayna tàríkù dáwà bayna al-ams wal yawm. Pẹ̀lú ògo Ọlọ́run á gbé wá fún ti alkọ̀tà bẹ̀rẹ̀ orí tíra àwọn láti kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. A máa wá wọnú alukurani lọ, a máa jáde, a máa wọnú kurani lọ, a máa jáde níta nẹ́bí Musa tó róhun náà fẹ́ gbàtọ́ lọ́wọ́ ọba ní ayẹjú èyí náà, Ọlọ́run fún wa, yóò fún wa sí. Now èyí tí mo fẹ́ fún àwa jàmáà lónìí ládùúà láàrin ìṣẹ́jú kan, òun náà ní inú alukur'an súrà tí mo kà ń jò ní lọ́dọ̀ bàbá Mawlana Shehu Dawudu Alfanla, òun ni mo fẹ́ kí, òun náà ni mo fẹ́ fi sàǹfààní fún jama. Alam tara kayfa daraba Allahu masalan kalimatan tayyibatan kashajaratin tayyibatin
أصلها ثابت وفرعها في السماء
tu'ti
أكلها كل حين
bi'idhni rabbiha.
ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون.
Òtún wọn sẹ́wọ̀n pé tó kulẹ̀ àwọn mazalu kalimatin khabiza kashajaratin khabiza ijtussat min fawqil ardi ma laha yusabbitu Allahu alladhina amanu.
بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء.
Aya mẹ́rin nù àbí méjì kan méjì kan. Ọlọ́run jáwọn èèyàn gbọ́ yé.
Àmín.
Ẹni tí ó bá gbọ́ yé yóò pe àwọn èèyàn tí ó bá ṣètò rẹ̀. Ẹ bá ń sọ súrà tó wà, ẹ sọ àyà.
Suratu Ibrahim.
Ẹ̀hẹ́.
Aya 24.
Súratu Ibrahim àyà 24. Súratu Ibrahim àyà 24 dé Dé 20
27. 7 mẹ́rin báwọn.
Mẹ́rin nífa.
Dé 27 báyìí.
Láti 24 dé 20 dé 27 àbí àyà mẹ́rin náà ni.
4
Alam tara kayfa daraballahu masalan kalimatan tayyibatan kashajaratin tayyibatin asluha thabitun wa far'uha tu'ti ukulaha kulla hinin bi'izni rabbiha wa lahu al-amsala linnasi.
لعلهم يتذكرون.
Èyí ò dúró báwọn. Àyà méjì ni wọ́n ha méjèèjì ń Nígbà kílà ihida wa samani 81, ihida wa samani 81, wọ́n ha àyà méjèèjì tó tẹ̀lé ra wọn. Alam tara kayfa daraba Allahu masala dé tútí ukulaha kulla hini bi'idhni rabbiha, àyà méjèèjì wọn wọ́n ha ní 81. Wa da wa masalu kalimatin tayyibatin kashajaratin khabisatin kashajaratin khabisatin jitusati min fawqil ardi ma laha min qarar yusabbitu Allahu alladhina amanu.
الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء.
Wọ́n ha òun náà ní ha 81. Ó di méjì.
Aya 24, 25. Suratu Ibrahim wọ́n hàn nígbà
81, 26, 27.
Suratu Ibrahim wọ́n hàn náà nígbà 81.
Bí wọ́n ti hàn nù ni. Tó bá hàn báwọn tán, wọ́n wàá fọ méjèèjì. Ó ti yé báwọn pẹ̀lú omi tí wọ́n fi fọ lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá tí wàá fọ tán lásùbà, tá a bá kásùbà tán, a wàá gbé eléyìí tí àkọ́kọ́ 24, 25, alamtara kayfa daraba Allahu masala, a gbé òun tá a bá kásùbà tán kí ojú ilẹ̀ ó tó mọ́ ọgbọ́, kójú ilẹ̀ ó tó kó tó làgbò, a gbé lọ́wọ́, a tọrọ gbogbo ń tá a bá fẹ́, a tọrọ kí ìmọ́lẹ̀ Ọlọ́run àtànú Ọlọ́run wọnú ayé wa, kí ọwọ́ àwọn aláburú ó jáde kú lára wa, a tọrọ ẹ̀.
Aya 24. Àgbọ́yé bàbá.
Tá bá tọrọ ẹ̀ tán, a mú òun là kọ́kọ́ ń tá a kọ́ fi tẹ́lẹ̀ ẹnu níjọ́ tá a bá lò, tá a bá ti kírun tán, kójú ilẹ̀ ó tó mọ́. Ẹlẹ́ẹ̀kejì, aya 26, 27, a wà òun náà yọ pé 81 lòun náà.
Aya
Tó bá ti wá di lálẹ́ tá a ti kí magaribi tán, tójú rẹ̀ tún lọ ká tó kí ìṣáì, a tún gbé òun náà, a da àníyàn sí dáadáa. Tá a bá da àníyàn sí, a mú òun náà lẹ́ẹ̀kan náà. Ó ti yé?
Àgbọ́yé.
Ẹyọ kan ẹyọ kan sọ̀báhàn, ẹyọ kan masáhàn.
Láàárọ̀. Nírọ̀lẹ́.
Ó ti yé báwọn? Ẹ wasabbihu bukuratan wa asiyan. Ẹ lò kan lásùbà, ẹ lò kan láyé lálẹ́. Àwọn Yorùbá àwọn ní ọ̀kan àṣẹ tàárọ̀, ọ̀kan àṣẹ talẹ́. Àtàṣẹ tàárọ̀ yìí tí yọ láàárọ̀ àti yìí tí wọ̀ lálẹ́ tí jáṣẹ amúrùhù Ọlọ́run ló ní, Ọlọ́run ló láṣẹ rẹ̀. Kẹlímà tọ́yí bá nù ní, ẹ má fi nǹkan kan sí, ẹ lò lásán bẹ́ẹ̀, ẹ kàn lò bẹ́ẹ̀. Kéèyàn máa gbìyànjú kó máa lò nídàá kọ̀ọ̀kan. Tó bá ti hàn kan lálẹ́ òní, tó bá lásùbà kó gbé àkọ́kọ́, nírọ̀lẹ́ kó mú kejì, lẹ́yìn ìṣáyì tí ilẹ̀ bá ṣú tán, àlẹ́yìn magaribi kó tó kí ìṣáyì.
Ìṣáì.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, àtàwọn tí fi òru dààmú yàn, àtàwọn tí fọ̀sán dààmú yàn, àtàwọn tí fi ìyálẹ̀ta, àtàwọn tí fi ìrọ̀lẹ́ dààmú yàn, béèyàn bá ń lo eléyìí, wọ́n máa bá Ọlọ́run lára rẹ̀, torí wọ́n gan ó ti di kẹlìmọ́tún tayyiba kashajaratin tayyiba asluha sábìtún wàfàrí ọ̀hà fi sàmà. Òun ni mo ti òun ní ń bẹ lérí mi láti jó ní. Àmọ́ ńgbà ta dọ́dọ̀ bàbá wa àlùfáà ńlá, mo wá rí i pé àwọn gẹ́gẹ́ ni wọ́n ṣe déédéé àyà yìí, ìdí rẹ̀ tí mo fi lo àyà òun ní ọ̀dọ̀ wọn jọ náà. Kọ́lọ́hún jẹ́ ọba gbogbo alára mu, alibarikola Muhammad, kọ́ bá wa ṣàánú gbogbo yín. Subahana rabbika rabbil. Ó dijọ́ Friday pẹ̀lú ògo Ọlọ́run, a máa kọ̀ntínú pẹ̀lú ìjọ òun lábẹ́rẹ̀ ti anabi Musa, insha Allah. Kọ́lọ́ mọ́sá jẹ́ àmà bẹ, kó fi wá kalẹ̀ nú ẹ̀mí, kó fi wá kalẹ̀ nú àlàáfíà àti dáadáa. Ọlá subahana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin walhamdu.